Ní ẹ̀ẹ́dẹ́ Gbẹ́ngà Adébóyè, ilẹ̀kùn ní tẹ̀rílé tẹ̀ròde.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ lè sọ nípa ikú rẹ̀ gangan àti wákàtí díẹ̀ sí àsìkò tó dákẹ́?
Ó ṣe ní láàánú púpọ̀ gbogbo ọ̀rọ̀ kọ́ la lè sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n ó máa ń ṣe ní láàánú nítorí pé ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí Ọlọ́run nìkan ló mọ tí ẹ̀dá ò mọ̀. Ṣùgbọ́n nígbà tí ó rẹ̀ ẹ́, ta ló ń wò ní ilé ìwòsàn Ìbàdàn ló ti kọ́kọ́ ló kọ́ gbé wá. Ó gba sí Ìbàdàn gbà yẹn. Nígbà tí Ọlọ́run rékú lórí ẹ̀, òun ló sọ lọ́kọ rí pé dúpẹ́ wo bàbá tí o pè mí ò lè níyàn. Ìgbà ló ṣe record yẹn, ó ṣe record yẹn, mọ̀ pé outing tó wá last gan, ó fẹ́ jẹ́ wedding mi ni, torí mo formalize wedding mi ní January, I think January 21 àbí 24 ní 2003 ni mo formalize wedding mi. Òun dẹ̀ ní best man. So àsìkò tó sì gẹ̀, ó force ara ẹ̀ wá ni pé kì í ṣe pé òun gbọ́dọ̀ gba àtọ̀ yẹn náà ti padà January, ó dẹ̀ kú ní kìnnì. So ẹ ká wo, torí kò sí agbìyànjú gan, ṣùgbọ́n ntọ́lọ́mbà ti ní kò sí ntọ́lọ́mbà ti dé tó. Mo believe pé kálukú dé bus stop ẹni, torí kò sí àdúrà, kò sí everybody wọ́n dá nǹkan jọ ni pé kò gbọ́dọ̀ kú. Àmọ́ wà tọ́lọ́ sọ pé àsìkò tó náà kọ́, àsìkò tó náà nìyẹn, kò sí téèyàn lè ṣe sí ẹ. Ó jẹ́ tó suffer kó tó kú. Ó suffer bí ọjọ́ tá a kọ́kọ́ rí kó tó kú, tí mo fojú kàn kẹ́yìn kó tó kú, ọjọ́ yẹn mo ti mọ̀ pé kò lè survive ẹ̀, torí bó ṣe rí mi kò dáwọn èèyàn mọ̀. Àwọn mo ṣe wọlé torí àpọ̀ tá a lọ láti bá láti kò, èmi ni wọn, èmi nìkan ló jẹ́ kó wọ intensive care yẹn. Tó náà wá, wọ́n béèrè pé ta ló fẹ́ kó wọ, wọ́n wá, wọ́n ní ẹnìkan ló gbọdọ̀ wọlé, wọ́n ní kó yẹ kí Dan Kazeem wọlé. Bó ṣe rí mi, àwọn èèyàn ní ò dáyàn mọ̀ tó bó ṣe gbóhùn mi náà, Dan Kazeem dà fọ́ra wọn ní ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́ tọ́ tí n bá ní àá padà ríra wa, àyè tá a bá dé àrẹ ní padà ríra wa. Ó sad, ó sad, ó sad, ó sad, ó sad.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Atótónu kan wáyé pé ọ̀rẹ́ wọn kan tí máa ń bá wọn gbé record jáde, ó gbàyàwó wọn àbó báyàwó wọn lájọṣepọ̀. Kí ni ìmọ́lẹ̀ tẹ́ lè tàn sáàrin yẹn?
Ìgbà tí Gbẹ̀ngà kú, mo jẹ́ ààrẹ FIBAN yẹn. Gbà tó kú, ẹni yẹn la ẹni yẹn ni ìyàwó ẹ̀ fà lé lọ́wọ́ ìpè à gbogbo tó bá máa ṣe o, pé àti promotion àti everything kò yẹ kó wá ń do ẹ̀. So we were dealing with him as a promoter. Àdí pẹ̀lú ẹ̀ as a promoter pé aláwáyá aláwáyá. So àdí pẹ̀lú ẹ̀ gbogbo wa ẹ filẹ̀ fún ẹ, fi right lẹ̀ fún pé kíníkan kíníkan kíníkan. So at the end of the day, ah, FIBAN ò rí proceed ₦1 láti ọ̀dọ̀ ẹ̀. Ṣùgbọ́n tó wá jà lẹ́nu pé nígbà tá a wá ń tiraka, tá ń tiraka láti rí pé báwo la ṣe ṣe gbogbo wàhálà yìí tí ó wà lọ bẹ́ẹ̀ ni n ta gbọ́ láti ọ̀dọ̀ ẹni tí ò yẹ ká gbọ́, ó ní pé ṣé wọ́n fẹ́ máa fi kú ọkọ̀ ń powó ni. So àpàjábọ̀. So ẹlòmíín sì máa ń bèèrè mi pé ńgbà wo lo rí ẹbí lágbájá kẹ́yìn, torí ẹlòmíín gbá lè gbá láwọn ilẹ̀ náà dáńgá sí a close pé bọ̀tẹ̀ kí ló dé ìgbà lórí ẹ̀ ńgbà tí ó ṣaláìsí. Mo jẹ́ ààrẹ, à ń bá ẹni tá à ń wí promoter, à ń bá fà sọ pé gbogbo record tó bá gbé jáde, àwọn dà label, kò sẹ́ni tó gbọ́dọ̀ lò. Màmá Pasuma ẹ Òbésèré, wọn kọ lẹ́tà sí mi personally, tí mo sọ pé anybody pé wọ́n ń kọ lẹ́tà sí mi pé àwọn ti ṣe náà láti mọ̀ bá ṣe mọ́ ká tó máa bọ̀, torí pé ìfẹ́ wà ń gbà náà. So taba sọ lẹ́kọ̀ọ́ lámúlẹ̀ ńbàdàn, lámúlẹ̀ ládẹ́bẹ̀kúta. So àfọ olórin tí wàá fẹ́ gbérí, ó dẹ̀ gbé, ó dẹ̀ ṣe kí ni ẹ̀ dẹ̀ múlẹ̀. Àmọ́ as the national president of FIBAN then, mo wá rí i pé mo wá kó oúnjẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, not as the president. Mo kó oúnjẹ, oúnjẹ àwọn mo wá kó lọ sínú ilé fún àwọn ẹbí.
Ìyàwó ọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀ ni, pé kàn máa rí nǹkan jẹ. Àwọn afẹ́ ṣe world conference ní Radio Lagos lórí FIBAN. Ẹnìkan, journalist kan wá pè mí, ó ní wàá bèrè question ní, "As the national president of FIBAN, don't you feel that you are betraying the whole association by going to Adeboye's house To give his family food stuff when you are fighting a cause. Ẹgbẹ́ ìjọ ti lọ́wọ́ nú. Wọ́n á ní nǹkan méjì ni wọ́n treat pọ̀. Dan Kazeem as a person, mo lè ṣe nǹkan tó wù fún Adébóyè family. Dan Kazeem as the national president of FIBAN, ẹgbẹ́ nìyẹn. Ìyẹn ò sọ pé torí pé mò ń bá àwọn kan jà lórí pé ẹgbẹ́ èèyàn mi pé kí wọ́n á kẹ́yìn sí Ìdílé ẹ̀.
ìdílé rẹ̀.
Àmọ́ ńgbà tá a wá rí yẹn pé, ah, kí mo ti ṣe kan wá tó dé pé tá pé tí ó lè ta àbùkù bá mi lọ́jọ́ yẹn tí n bá rí dáhùn yẹn dáhùn, what conference la pé yìí kí àbá máa sọ lónìí. So ara àwọn tó sọ pé lẹ́yìn ìgbà yẹn, ara àwọn tó sọ pé ẹlòmíì, ah, ẹni yẹn wà láyé mi nǹkan mẹ́fà dárúkọ ni tó pè mí, Dan Kazeem ó ti sùn ní Gbẹ̀ngà ti sùn lọ́rùn o, wọ́n láyé kíní kan kì í sùn, ó ti sùn ẹ wá tó ní òun rí àwọn kí náà pé òun rí bí àwò káṣá ká dúpẹ́ lọ́lọ́run.
Kí lẹ wá
Ọlọ́run nílé wa ní dẹrù wa.
Àmín.
Àmín. Kí lẹ wá ń gbọ́ nípa ìdílé Gbẹ̀ngà Adébóyè báyìí?
Wọ́n ṣe dáadáa nítorí pé wọ́n máa ń ṣe ìrántí nípa Gbẹ́ngà Adébóyè, wọ́n sì máa ń launch nǹkan. Ẹ máa wò wọ́n gbà mí pé kí ló dé táwọn èèyàn fi lòdì sí i. Ọjọ́ kan a fẹ́ sin bóyá bàbá bí ìyá Gbẹ́ngà, ó dẹ̀ pé màmá ẹ̀ a fẹ́ sin lọ́dẹ mu. Gbogbo wa ti sọ pé a fẹ́ sin, gbogbo wa ti pẹ́ pọ̀ màmá tó bí
Ọ̀rẹ́ wa.
Màmá tó bí tí gbogbo wa fẹ́ fún ní ọ̀nà, the same day ìyàwó lọ fi another event sí lẹ́kọ̀ọ́.
Ah, ah.
The same day láti fi pín attendance yẹn, the same day. So bẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe pọ̀, but ẹ fi ọjọ́ yẹn, ẹ fi ọ̀nà. So tẹ́bílẹ̀ mi tí o bá gbọ́, tí o bá gbọ́n di ọ̀rọ̀ ńgbà mi pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kì í ṣe pé lónìí sì wọ́n á pé ọmọ Gbénga kan pé wà tí mò ń tọ́ àbí kiri kan, ṣé ó ti wá pọ̀ jù ni? Ṣé ó ti pọ̀ jù? Kan sọ pé ọ̀dọ̀ mi ni ẹnìkan máa, ṣé ó ti pọ̀ jù? Kó pọ̀ jù, torí ntajọ́ ṣe fúnra kó pọ̀ jù. Ṣùgbọ́n ǹjẹ́ àkókò ọmọ wo ló pè mí láti jọ yẹn? Àwọn gbogbo àwọn àbúrò tó kù, àjọ ń pera wa, àlejò ríra wa. So mi lè ṣètò láàrin ọ̀sẹ̀ 2 3 kí n má lu record Gbénga, kò possible, kò possible.
Di òní.
Di òní.
Tó túmọ̀ sí pé lọ́kàn yín ó sì wà ń bẹ̀.
lọ́kàn mi Kò yọjú sí mi bí òkú rí, kò yọjú sí mi. Ìrìn ẹ̀ Ọlọ́run ló yé. Ìjọba máa ṣòkú bàbá ẹ̀, ó kú ọ̀la àti dé sí ọdẹ òmùlá sùn. Gbẹ̀ngà sì mo sì fi lálàá. Ó dẹ̀ sọ fún mi pé tọ gbogbo rẹ̀ dọwọ́ rẹ̀ o, mọ̀ jẹ́ kí anybody kéwì níbi òkú bàbá wọn, kí anybody mọ̀ sí sunkún. Kò wá sọ pé ó ṣe bíi pé bóyá òun dress ń yàrá pé tọ́ ó dọwọ́ ẹ̀ lọ ṣe o. And I gbọ́dọ̀ dọ́jú ẹ̀, mo dẹ̀ pé everybody pé nobody kò sákéwì mi o. Èmi mo mọ tí mo rí dẹ̀, kò sẹ́ni tó gbọ́dọ̀ sunkún. So ẹ̀ tó appear sí mi bẹ́ẹ̀ as pé kò sí, kò sọ́dọ̀ tó mi rí bí ẹbí òkú rí up till today. So.
Àwọn awuyewuye kan wá lẹ́yìn ikú wọn pé ẹni tíyàwó wọn ń bá rìn yẹn, tó jẹ́ ẹni tẹ́yìn FIBAN ẹ gbé record
Tó ń bá jà.
ètò lé lọ́wọ́.
Lọ́wọ́.
Pé wọ́n lẹ́ni òun ló pa ọ̀rẹ́ yín.
Ah.
Ṣé lóòótọ́ ni?
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Bíjó bíjó ní sọlọ́mọge, bíjà bíjà ní ṣe àwọn onífìràkù, ìran alátìíkè kan ò gbọ́dọ̀ gbélé. Ẹ̀yin olólùfẹ́ wa, ìkànnì Drive TV, ohun ojú ń rí podcast, bàbá lọ a kì í dé, a tún kí n pé ẹ kú àmójúbà wa lẹ́ẹ̀kan sí i. A ti lọ, a sì tún ti dé pẹ̀lú àlejò tó pàtàkì. Àmọ́ kó tó dìgbà yẹn ná, apàtẹ ètè mọ́kùtà Bọ́lájí Sànúsí alálàyé ọ̀rọ̀ tó yẹ kóróróróró. Ẹ jẹ́ kí n fà yín lé ìyálòde ajá wà lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó ń ṣohun gbogbo ní ìyanu ní ìyanu fún ẹ̀dá tó wù ú lásìkò tó bá wù ú. Ọlọ́run tó pa wá mọ́ látìgbà tẹ́ ti wò wá gbẹ̀yìn, tó tún mú wa nínú àánú rẹ̀, tó tún mú wa dé padà lọ́jọ́ tòní sí ojú ìwòran yín, kò kú ní padà lẹ́yìn wa láéláé. Orúkọ mi ò yí padà.
Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́, èmi ní ìyálòde ti ìlú Àjàwà. Bọ́lájí Sànúsí.
Ẹ ṣeun, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Bí a ṣe máa ń sọ fún yẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, àkọlọ́n kójọ kó mọ̀ paná ìfẹ́. Tẹ́ bá ti ń wò wá káàkiri àgbáńlá ayé, Drive TV, ẹ subscribe, kẹ́ máa bá wa share, ẹ máa comment ibi tí a bá kù sí, ẹ jẹ́ kí a máa gbọ́. Àti lọ àti dé, bí mo ṣe sọ lẹ́ǹkan, ìwọ̀ tá jù sódò jù à Ẹja ńlá ló gbé ẹ, torí pé èèyàn tó bá ní òwú ọ̀tẹ́rù, àṣẹ pé ìwọ̀nba belenja tí ó lò iná ló mú.
ẹja ńlá.
Ẹni tá a mú wá sójú ìwòran yín lónìí, àgbà oníròyìn ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àgbà pèdèpèdè ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àgbà òṣèré ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Yorùbá sì ní ìdí bàbá lọ́mọ bá kínní, àti pé ọmọ òní mọ̀tànmọ̀tàn láyé kó wa mọ̀rú iṣẹ́ tá a ṣe ká tó fẹ́ yá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí pé ẹni ńlá la mú wá sí ojú ìwòran yín. Wọ́n dà kọ́ wọn fún yín kí ètò yẹn àti atótónu kó sì máa tẹ̀lé. Alhaji, ẹ kí gbogbo àgbà ńlá ayé tán wò yín.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá pé ẹ kú dédé àsìkò yìí, níbikíbi tí bá ti wò wá, ẹ kú bójú ọjọ́ bá ṣe rí ń bẹ̀. Abdul Fatai Adeniyi Dankazim ní orúkọ tèmi.
Alhaji Abdulfatai Adeniyi Ta gangan ni Dan Kazeem?
Dankazim.
Irú èèyàn wo ni Dan Kazeem?
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkùnrin ni mí, mo dúdú láwọ̀. Wọ́n bí mi ní ìlú kan tí a pè ní Ìkàrẹ́ Àkókó nípínlẹ̀ Ondo. Mo lọ sí gbogbo iléèwé táwọn èèyàn ń lọ, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni, sẹ́kọ́ndìrì ni, mo lọ ifáfitì, mo tún wá gboyè kún ìmọ̀ ifáfitì létí a mọ̀ sí masters. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwọ̀nba tí a ṣe. Mo lọ iléèwé University of Ife láàrin ọdún 1981 sí ọdún 1985 kí n tó wá ṣe àgùnbánirọ̀ tí a mọ̀ sí NYSC ní ìpínlẹ̀ Kwara, tí mo sì ṣe primary assignment mi ní Radio Kwara ní àárín 1985 sí 1986. Mo níyàwó, mo sì bí àwọn ọmọ. Dan Kazeem nìyẹn.
Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Alhaji Abdulfatai Adeniyi Dan Kazeem, lẹ́yìn ìgbà tí ẹ sìn rúùlù tán, ẹ̀ẹ́n tí ẹ wá láti ìpínlẹ̀ Ondo sí ìpínlẹ̀ Kwara, kí ló dé tẹ̀ kúrò ní Kwara mọ́?
Tọ́ ibi orí dání sí náà ni à ń gbé. Eléyìí tún jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n bá ń sìnrú ìlú, nítorí pé nígbà tí a lọ ṣe àròpọ̀ ọdún kan là á lò ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ a ṣe ọdún kan, èmi pé à kí n lo ọdún kan, kí n ṣe bí bá ṣe bó ṣe wù mí. Èmi ò lo tèmi bẹ́ẹ̀. Mo ṣe bí ẹni pé wọ́n gbà mí síṣẹ́ lásìkò náà ni. Mo rí pé nígbà tí mo dé ìpínlẹ̀ Kwara, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbọ́ rédíò, rédíò Ọ̀yọ́ ni wọ́n ń gbọ́ nígbà náà, ní pàtàkì ìlú tí a wà yìí. Mo wá jókòó pé ó ṣe lè rí bẹ́ẹ̀. Mo wá yiri gbogbo àwọn ètò tí ń bẹ ńlẹ̀ ní Kwara ńgbà náà. Mo wá lo ọgbọ́n àtinúdá mi láti fi dá àwọn ètò kan lẹ̀, ó sì jẹ́ ìtẹ́wọ́gbà àwọn èèyàn. Nígbà tí a sì rí ìlú tán tí mo fẹ́ máa lọ, èmi wá lọ ṣe ètò kan pè ní ètò yẹn, alẹ́ ọjọ́ Sátidé ló máa ń bọ́ sí. Mo wá ń dágbére fún gbogbo àwọn tí wọ́n jẹ́ tèmi Kwara pẹ̀tọ̀ àti ṣetán o, láti tó bá dọ́wọ́ ọjọ́ ajé o, a mọ̀ lọ sílé wa. Bí àwọn èèyàn ṣe gbọ́, wọ́n sì ní pè nìyẹn. Mo wá lọ bá gé wa iléeṣẹ́ náà pé kò tí ì sí ọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ńgbà náà.
Kò sí tìléwọ́.
Kò sí tìléwọ́, àmọ́ alágbẹ̀ wọ́n lọ bá gé wa iléeṣẹ́ náà pé àwọn ò fẹ́ kí lágbájá lọ, àwọn ò fẹ́ kí tàmẹ̀dó lọ, Dan Kazeem o, àwọn ò fẹ́ kó lọ. Wọ́n ní báwo làwọn ṣe rí owó san, torí pé ó ní ètò ìṣúná táwọn bá ṣe ní rédíò nígbà tó gẹ́gẹ́ bí àgùnbánirọ̀ ń gba 200 náírà, 200 naira náà fún wa láàrin oṣù, àmọ́ owó tó ní àlùbáríkà ni. Wọ́n á pè mí jókòó pé gíwá ò lè dá mi gbà, nítorí pé ìgbìmọ̀ olùṣàkóso sàmọ̀ sí bọ́ọ̀dù, àwọn ló lè ṣiṣẹ́ lórí à ń gbani síṣẹ́. Wọ́n á ní kí n dúró dìgbà tí wọ́n ṣèpàdé, oṣù mẹ́ta mẹ́ta náà sì ṣèpàdé wọn, àmọ́ kí oṣù 3 ohun tó pé, àwọn ó máa fún mi ní 150 náírà tí a mọ̀ sí ₦150. Ó tún ní 50 sí
iye tẹ́ ń gbà lọ́wọ́ ìjọba.
Iṣẹ́ tó wù mí ni, wọ́n sì ti nífẹ̀ẹ́ mi ní ìlú Ìlọrin àti nípínlẹ̀ Kwara. Ẹ jẹ́ kí n forí tì í. Wọ́n á ní màá bẹ̀rẹ̀ sí ní gba ₦150 gẹ́gẹ́ bí owó oṣù.
Artist ni wọ́n kà kúngbà náà.
Bí owó ọ̀yà.
Owó ọ̀yà ńgbà náà pé tọ̀ àti di òṣìṣẹ́.
Ṣiṣẹ́.
Wọ́n gbà mí, wọ́n gbà mí, wọ́n gbà mí. Mo lọ oṣù 16 gbáko.
Ọdún kan àbọ̀ nìyẹn.
4.
Mo lò ó tí ó yẹ pé wọn ò tẹ́ ẹ pè mí. Àmọ́ ibi tí àlùbáríkà, nǹkan tí àlùbáríkà bá gùn, ó gùn ni. Mo wá rò lọ́jọ́ kan pé, ah, bí ẹ bá sọ pé mò ń rí owó láti ibò míì tí mi ò bá ní ìwé ìdúró láti ṣiṣẹ́ ń bì, ọjọ́ kan náà kàn ní kó ló ẹ̀ máa lọlé. Ẹni tí wọ́n jẹ́ chairman board wá pè mí pé kọ́lọ́n kí ó fọ̀rùn kí wọ́n pè ní Alhaji Dúró Sulaiman náà, ìwọ ọmọ yìí, kí ló dé tí wọ́n ti mú ìwé ẹ̀ wá sí board láti gé òní? Mo lébi náà mọ̀ wọ́n ní kí n ká lọ. Ó bá mú mi lọ sọ́dọ̀ manager programs pé, ah, department yìí ni Dan Kazeem ti ń sìn láti jọ, kí ló dé tẹ̀ mú ẹ̀ wá? Ní ah, wá mi nígbà wí, ó ní, "I will never employ him." Ó ní, "I will never employ him, sir." Ó dà, kí ló ṣe? Ó bá ní wọ́n ní Dan Kazeem ti ń kékeré pé tí òun ò bá gbà mí, èmi ó lọ sílùú wa, èmi ó lọ wá oògùn, owó oṣù tó bá kọ́ gbà, èmi ó lọ fi ṣoògùn láti fi pa. Ah, oṣù tó bá kọ́ gbà kẹ̀. Ibi tí wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n ní ẹ ṣàṣẹ mo lè sọ̀rọ̀? Wọ́n ní kí n sọ̀rọ̀ bọ́dà, ṣé mi ò lè yáwó ṣoògùn?
Tí ìbá ti lọ sí
Tí mo lè yáwó ṣoògùn, ṣé wọ́n dìgbà tí bá
Níbi ṣẹ̀ṣẹ̀ máa dúró oṣù.
Ṣé owó oṣù ní wàá lọ fi.
Ah, òyìn rẹ̀ wá sọ pé ah ah, òótọ́ mà ní. Wọ́n ní àwọn tá a jọ ń ṣiṣẹ́ ló wá bá wọn pé nǹkan tèmi náà sọ̀rọ̀ orogún iṣẹ́ ni o. Orogún òwò ni. Mo dúró fún almost 18 months kan tó wá múwèé lọ. Ọ̀gá yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀gá yẹn wá sọ lọ́jọ́ kan pé òun wà nù lẹ́ǹtì, ó wá wò káwọ́ rẹ̀ pé òun gbàwé lọ́wọ́, òun sì òun dáríjì mi. Bí wọ́n ṣe lọ mú kó mi lọ síwájú bọ́ọ̀dù ní wọ́n ṣe gbà mí ní láti 1986, 88 ni wọ́n tó fàṣẹ sí pé kí n máa bí mo ṣe dúró nìyẹn.
Kẹ́ ẹ máa ṣiṣẹ́ lọ Nípínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ni.
Alhaji Dan Kazeem, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nígbà tẹ́ ẹ gbaṣẹ́ ní 1986 yẹn sí ìsìn, báwo ló ṣe rí síra wọn 39 years ago?
Ìyàtọ̀ wà o, ìyàtọ̀ wà gidigidi. Ṣe rí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wa nísìnyí, bíi pé kán bẹ̀rẹ̀ lóòjọ́, kán sì là lóòjọ́ ni. Ẹ mọ̀ sí mọ̀ pé gbogbo nǹkan ló nílò àtẹ̀gùn. Ẹni tí ò bá kọ́ iṣẹ́ tó yanrantí, tó mú àpalú àpàdé àpá, kò lè yóò mọ̀ máa wọn ṣe ni. Nítorí pé àwọn ńgbà tí wa bá tí mo bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí àgùnbánirọ̀ gan, mo ṣe ó kọ̀ọ̀kan pè, torí àwọn táwa láti Ondo, Ọ̀yọ́ ńgbà náà, a mọ̀ pé nǹkan kan jẹ́ Ìgbóònà la mọ̀. Wọ́n á pe àdúgbò yẹn ní pópó mọ́dà, wọ́n ní pópó Ìgbóònà ni, àṣẹ pópó Ìgbóònà ni, kì í ṣe Ìgbóònà. Ọ̀gá yẹn sì ní for the next 2 months, ó lóun gbọ́dọ̀ gbóhùn mi, kí n lọ kọ́ gbogbo àwọn orúkọ tó jẹ́ ti orúkọ ìpínlẹ̀ Kwara. Ẹ wo ẹ̀kọ́ yẹn, lẹ́yìn tí mo ọ̀sẹ̀ 2 mo ti kọ́ gbogbo orúkọ tán, mo wá lọ bá pé ẹ sà, Gbogbo orúkọ ẹ béèrè, ẹ ní orúkọ, màá dáhùn.
Mo ti mọ̀.
Ìyẹn mọ̀ pé training wà. Wọ́n fi ọ sí àkàtà yẹn as producer, èyí ó máa wo olúwa ẹ̀ àwòkọ́ṣe, yóò máa wo àwòkọ́ṣe ẹni, yóò máa mentor ẹ̀ pé bó ṣe kó ṣe, bó ṣe kó ṣe rè, kó tó di pé àsìkò náà. Àmọ́ gbà tí commercial broadcasting ti wá bẹ̀rẹ̀, gbogbo nǹkan ti dojúrú. Bákálò ló bá kó owó dé marketing tó sọ pé mo fẹ́ máa ṣe program, tí wọ́n ní èlò lówó, tí wọ́n ní kó lọ san 200, tó bá kó dé ní wọ́n ó bẹ̀bẹ̀ o. Alẹ́ ẹ wo, kò ní pẹ́ tí ó mọ̀rọ̀ sọ, ẹ jẹ́ ká gbowó iná, torí bí nǹkan ṣe rí gbà náà, kò sí pé ọ̀rọ̀ owó ló mú láyé àyàn àwọn èèyàn. Àmọ́ àwọn ọmọ ti sìn bíi pé kán bẹ̀rẹ̀ láàrin ọdún kan, oṣù 6, pé ẹ̀sà ọjọ́ òla fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, òun ló kù. Kò rí bẹ́ẹ̀ o. Àti pé owó ò fẹ́ jímọ̀ wọn gbà náà, orúkọ là ń lé, orúkọ là ń lé, ká máa lérò kan pé kán lè sọ pé ta lágbájá, ta lágbájá, ètí lè bó pè ní trademark. Nítorí pé ẹ máa kò sí gbogbo ibi tí wọ́n ti pè mí, mo máa ń sọ pé kíní kan pé bẹ́ẹ̀ bá fẹ́ ra àwọn ẹ̀rọ amúnátàn míì ní ìsàbá àwọn kan tó ń lò náà, ẹ máa gbà tí lágbájá, ǹjẹ́ ní fíríjì báyìí, ǹjẹ́ ní kíní kan báyìí, ẹ máa fi product wọn pè é, torí pé wọ́n ti ṣiṣẹ́ dójú àmì ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dúró de pé kí wọ́n ní trademark, pé àwa là ń sọ̀rọ̀ báyìí, àwa là ń sọ̀rọ̀ báyìí. Ẹ tún wá rí wọn ta, ẹ tí wọ́n mọ̀ pé aláriwo lélẹ̀, because broadcaster wà, noise makers wà. Bẹ́ẹ̀ bá rí Bọ́lájí gbàmí àbí rọ́ọ̀rì, bẹ́ẹ̀ bá wà láwùjọ ńgbà míì, wọ́n lè mọ̀ pé Bọ́lájí ni, wọ́n lè mọ̀ pé ìyálòdè rè, torí pé iṣẹ́ wa ló ń sọ wá di à ń sọ̀rọ̀. Kì í ṣe pé ká ló máa pariwo lójú agbo kọ́ gbá ta ló ń pariwo ẹ̀ Dan Kazeem nìyẹn, ẹ mọ̀ pé aláròyé náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn ni àwọn ọmọ ìsìn ò tẹ̀lé. Ó ti yàtọ̀ o, ó ti yàtọ̀. A sì fi òótọ́ inú àfi ṣiṣẹ́ yẹn mọ́ ju pé ká wọ́nà àpalọ́ pé ká ti là lóòjọ́ mo ní gbogbo ohun tí ó yàtọ̀ gédégédé.
Ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín, Alhaji Abdulfatai Adeniyi Dan Kazeem, Ẹ jẹ́ kí á kíyèsí ìdásílẹ̀ iléeṣẹ́ rédíò lọ́tún lọ́sì. Ṣẹ́ṣẹ́ ewúrẹ́ ò ti máa dàpọ̀ mọ́ tàgùtàn?
Ó ti àti tọ̀yà gan, ó ti dàpọ̀. Tí máa wo ìpínlẹ̀ míì, tí máa wo rédíò tí mẹ́ńbẹ̀, àwọn kì í wá wò ń gbà míì pé à ń dá rédíò lẹ̀. À kọ́kọ́ wo nígbà míì, gbà tá a ṣe economics, wọ́n ní a fẹ́ site industry, à kọ́ wo àwọn factors kan tó lè mú a site industry ẹ̀ síbẹ̀. Kí ni nearness to power ní o, nearness to kíní kan ní iṣẹ́ ọ̀nà ààrò mọ́. Bí rédíò bá pé 13 nílùú táwa yìí, ẹ rí i pé ilé iṣẹ́ bíi márùn tó wà bẹ́ẹ̀ nínú gbogbo ọmọ dorí kọ. Ẹ wá ṣòdúgbò wa, ẹ wá ṣòdúgbò wa, ẹ wá ṣòdúgbò wa. Yóò wá sọ àwọn iléeṣẹ́ náà pé èwo la fẹ́ dojúkọ nísìnyí. Bó ṣe rí nìyẹn. Iná ló ń fà á tí a fi rí àwọn tẹ́ bá gbọ́ ètò mi lórí rédíò, ẹ mọ̀ rò pé ah, wọ́n sì lajúlẹ̀, lágbájá sì ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Kò sí nǹkan tó ń jẹ́ ètò ìdánilẹ́kọ̀ọ́ mọ́, kò sí NTBB mọ́, kò sí nǹkan kan mọ́. So mo dẹ̀ wá fẹ́ rọ lórí eléyìí, àjọ NBC, wọ́n ní iṣẹ́ ṣe lórí ẹ̀. Ó bọ́dà lórí tí mo sọ pé gbogbo nǹkan kọ́ lówó, torí à ń gba license, à ń gba kíní kan, ó jẹ́ owó. Àwọn kan ní owó yìí, wọn ò mọ ibi tí wọ́n ti fẹ́ ná. Wọ́n ní wọ́n máa bèrè pé ibo làwọn lè invest lé lórí. Wọ́n á rí pé rédíò ní rédíò ní ó ti wá di pọ̀ tó dé pé kò fẹ́ wuni mọ́. Ẹ pé tó bá yá, terrestrial radio agbọ́n àgbàgbé ẹ̀, online là ń padà sí, nítorí pé ó ti ń di Kò tẹ̀ kò sí.
Ó ti di páńpángolo.
Ẹ wo iléeṣẹ́ mi kan ní ṣé rédíò lélẹ̀?
Kò sí substance, kò sí content mọ́.
Mixer àti Console tó wà nínú studio ẹlòmíì, ẹ máa wo domestic CD tẹlòmíì ló fi, ẹ rí i pé nǹkan lò nílé ni. Ẹ rí i pé kò tún sí owó ọ̀ngàn mọ̀ tó bá ti ní license, wọ́n ti wá ti room and parlour kan, ó ti parí. Tó bá ti ná mass sókè, wọ́n lè gba òṣìṣẹ́ mẹ́ta, iṣẹ́ tí ń lọ náà nìyẹn. Ẹnìkan lè wá ka ìròyìn ìròyìn Yorùbá, ó lè ka fọ́sẹ̀ kan, òun kan náà lẹ́mọ̀ gbọ́. So kò sí ètò. Ẹlòmíì á bẹ̀rẹ̀ ètò láàrin ìṣẹ́jú 3 láti ṣe ojú òpó lẹ̀. Orúkọ mi ní lágbàlágbàyà lórí ètò tòní, ẹ bá dá sọ̀rọ̀ yìí o, ó ti bá ti bẹ̀rẹ̀ sí.
Tí a mọ̀ díjú fojú tì ní àbí a mọ̀ lajú?
Kí ni tó kí ni o tí ì sọ tó ti ń gba ìpè, nígbà tí ò sí content, nígbà tí ò sí nǹkan kan tó ń gùn ronú pé mo fẹ́ jáde lónìí, kí mo fẹ́ lọ sọ àwọn nǹkan tí rédíò kọ́ tí ó ti pọ̀ jù.
tó ti ń gba
Alhaji Dan Kazeem, ṣé ẹ lè rán wa létí àwọn ètò tẹ́ ṣe àgbékalẹ̀ nípínlẹ̀ Kwara nígbà yẹn tí ẹ ń ṣe àgùnbánirọ̀ tó mú ojú àwọn èèyàn ṣí sí ọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni, ìkànnù wọn ni pé mo bá ètò kan lẹ̀, torí kéèyàn máa pàrọ̀, mo bá ètò kan lẹ̀ tó ń pè ní Ògiri Létí. Ọ̀gá mi kan ló ń ṣe. Àwọn bó ṣe rí mi, ó rí i pé wọn kò ti rí i pé tí èèyàn bá jẹ́ producer, èèyàn máa rí potential sínú àwọn èèyàn tó ń pè producer nìyẹn. Wọ́n máa kó àwọn ọmọ mẹ́jọ wá ní ìsìn pé ó yá, ẹ ó yá, àwọn ọmọ yìí o, àṣẹgbà wọn ni. Àwọn producer yìí ní wàá wò pé ibi tẹ́lẹ̀ yìí, ibi tí yóò ti wúlò rè. Ó lè jẹ́ nípa ìsọ̀rọ̀ sí, ó lè jẹ́ nípa ìwòye sí pé ah, ilé awúlò mi báyìí. Ó wò mí, ó ní à kí wọ́n á take over Ògiri Létí. Mo wá redefine Ògiri Létí yẹn. Ògiri Létí yẹn dàbí watchdog. Ibẹ̀ gangan ni ìrírí ayé ti bẹ̀rẹ̀. Ìrírí ayé bò ìrírí ayé tẹ́gbẹ́ Ògiri Létí, nítorí pé watchdog program ni. Àfi ń bọ́ọ̀gì àwọn èèyàn tí ó ń hùwà bàjẹ́ ńgbà náà, torí mi ń dárúkọ mi, faceless presenter ni. Mo bọ́ọ̀gì èèyàn títí mo bọ́ọ̀gì governor.
Lọ́dún yẹn.
Lọ́dún yẹn, military governor, kì í ṣe alágbádá. Nítorí pé wọ́n ti rí mi gẹ́gẹ́ bí ẹni tí ó ìṣẹ́jú 15 péré ni o, 15 minutes. Mo á rí i pé mo á kọjá níwájú government house nígbà tí mo rí i pé gbogbo ibẹ̀ kún kúngbó kúngbó náà. Àwa là ń kéde pé káwọn èèyàn máa gé kó kàn ṣe gbogbo ẹ̀ mọ́ ní àkẹ́. Mo á dé rédíò pé ẹ̀tọ́ gómìnà wa nípínlẹ̀ Kwara o, mo fẹ́ pe àkíyèsí sí kinní kan, kì í ṣiṣẹ́ bí náà, ìgò dúdú tẹ̀ ń dé ní ò jẹ́ rí.
Ee, bẹ́ẹ̀ ṣe wí nu.
Bẹ́ẹ̀ni.
Ológun.
Ìgò dúdú tẹ̀ ń dé ní ò jẹ́ kẹ́ rí pé Kókó ti ẹ dákun, ẹ bá tẹ̀ wá ti fẹ́ jáde, bá yọ ìgò dúdú kẹ bá wí bẹ́ẹ̀.
Kókó.
Gómìnà Haúsá ni, àmọ́ gbọ́ Yorùbá tààràtà. Ṣàpá àwọn míì wà tó yẹ pé n tó sọ yẹn bí ò tẹ ẹ̀gbọ́n lọ bá ẹ gbọ́ ẹ gbọ́ mọ́ ẹ. Wọ́n bá ní kàn pé general manager mi wá. Wọ́n kọ́ lọ pé commissioner for information. Commissioner for information nìkan wà pé general manager. General manager wá pé producer. Producer wá pé presenter. Wọ́n ní ilé ìjọba yá. Ọ̀gá mi tó jẹ́ GM gbà nìkan lọ́n fún ọ̀rùn kan, "Ah, I told you you are going. I told you. Má fi tiẹ̀ kó bá mi lẹ̀ kó tó lọ. You see, o ṣe títí títí tí èmi tí wọ́n ti ń yìn nígbà tí mo ń bọ́ọ̀gì àwọn mí ni o tọ́lọ́mọ rẹ ni mí. Nígbà tó kàn tìjọba wọ́n ní ah On your own.
Ẹ ti dọmọ burúkú.
Abadélé ìjọba, ọba ní, "Where's the boy? This one, this one na mi àmì ìgò dúdú, àmì ìgò dúdú, èmi ìgò dúdú." Ah, ìgò dúdú náà ni o. Mo ti ń gbọ̀n bẹ́ẹ̀, mo ṣẹ́tọ̀ ń dì pé ó tọ́, ó parí lónìí. Ọba ní káwọn ọ̀gá mi sọ̀rọ̀. GM ní, "No, no, no, we are NYSC láti mú àádá padà ń sìn." Wọ́n sọ gbogbo ẹ̀.
Máa wá ní, "What's the name?" Dan Kazeem. Ó ní, "As from today, I am your producer. As from today I am." Ó ní GM wá blast wọn. Ẹ̀yin lẹ́rán mọ̀ ń ṣe ìyẹn tó ti ń ṣe tó ti ń dáa ẹ̀ bá wíwá jẹ́ pé wájú èmi gómìnà ó látòní lọ. Ó ní kí n fi free, kí n máa ṣe tó bá wù mí, pé kí n má mọ̀ pé òótọ́ ni bí ẹsẹ̀ gbogbo àwọn ọ̀gá wa ṣe padà wà ló yá. Mo lè délé ìjọba anytime tó bá wù mí. Tó bá wà ní ọgbà wá ṣe àbẹ̀wò, èmi ní ó kọ́ béèrè. So ó dọ̀ àná àwọn ètò kan, wọ́n bòtò kan náà ní àríyá, nítorí pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú 30 minutes la fi bẹ̀rẹ̀. Ayọ̀sílù ni òun náà ń ṣe ńgbà náà, àmọ́ wàtá dé àjọ wa ń ṣe pọ̀, ó di 45 minutes, ó di one hour, ó di 2 hours, ó di 3 hours. Láti aago 9 àárọ̀, a máa ń gbé di aago 12. Nítòsí fa tí ó fi pọ̀ mbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń ṣe onígbọ̀wọ́ ńgbà náà, wọ́n á máa sọ pé orí ètò báyìí làwọn ti fẹ́ kàn ṣe ìpolówó ọjà wọn. So ìyẹn àwọn alákòóso wa tó wá pé ó dà, ẹ̀ka tó fi 30 minutes ká tó fi kún. Kò jẹ́ bí bó ṣe jẹ́ ara àwọn ètò tí agbèyàn ńgbà náà nìyẹn.
Ẹ̀yin Oǹdó máa ń lóògùn.
A ní o, mo ní oògùn bàjẹ́, ah, bí paracetamol, codeine, oògùn náà kọ́ ni.
Irọ́ bí Alhaji, bí gbẹtugbẹtu là ń sọ, bí nǹkan súra.
Ah, tó wáyé pé yẹn ni wọn ti kọ́ mi lélẹ́yìn, àwọn tó gbé yẹn lóògùn o. Bẹ́ẹ̀ bá bí bá ṣí báàgì mi nísìnyí, àti oògùn nínú Gbogbo pọ̀ owó wà ń bẹ̀ o.
Pálí ògùn wà ń bẹ̀.
Àmọ́ lélẹ́yìn Àbẹ àbá ò tí wọn ti kọ́ àrùn àyà níní ojú oògùn lọ, òótọ́ inú ojú oògùn lọ.
Ẹ̀kọ́ṣẹ́ oògùn òyìnbó.
Tẹ́pẹ́ àsìkò tá à ń ṣe yẹn, tẹ́pẹ́ wọn ti bá bárọ̀ kan nú ẹ̀, wọ́n á ti rí wa mú. Ara àwọn tá a ti gbé ètò wọn náà pé wọ́n fún wa lọ́jọ́ 7, ìpínlẹ̀ lọ́jọ́ 7 wọn ní gbúrò ẹ̀ mọ́. A sì tún wá pé wọ́n ní wọ́n ti gbàgbé lódì wa lẹ́nu ọjọ́ 7. A tún wá lọ sórí ìgbà tó wá ta lọ́jọ́ 7 yẹn parí lóòótọ́, àwọn wò náà pé ṣaago 12 òru ti lọ, ṣe ṣáà ti lọ, ṣaago kan ṣáà ti lọ. Nígbà tá a tún dé program lọ́jọ́ kejì, lọ́jọ́ tó tẹ̀ tẹ̀, àtún ní babaláwo tẹ́ ẹ gbójúlé kò béèrè lọ́wọ́ ìfà ẹ̀ ò fẹ́ni tẹ́ ẹ rán sí i bó ṣe lájẹsára tó àtún búgà.
Lọ́dún yẹn.
Ah, lórí irọ́.
Ah, Alhaji Dan Kazeem, kì í ṣe lórí irọ́.
Now.
Ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi àrá pa màálù.
Ondo nù.
Ìpínlẹ̀ Ondo ni wọ́n ti oríṣiríṣi àwọn nǹkan kàyàkàyà.
Ẹ̀yin náà sọ pé ìpínlẹ̀ kì í ṣe ìlú Kàrẹ́.
Ẹ Ìkàrẹ́.
Ìpínlẹ̀ ni.
Ah, Alhaji, ẹ jẹ́wọ́, ànímú yín.
Àbọ̀tẹ̀ sí bí mú mi tẹ́ bá ní bọ́ra lẹ́yìn sẹ́yìn ní rí gbẹ́rẹ́ kan mi lára.
Àjẹnú ńkọ́?
Ah, kò tẹ̀ bẹ́jẹ̀ mi mu.
Kò lọ́ ńlá náà.
Kò lọ́ lànà, kò bẹ́jẹ̀ mi mu.
Ah, ẹ jẹ́ kí ayabara Alhaji Abdulfatai Adeniyi Dan Kazeem, household lórúkọ yín Nídìí iṣẹ́ tí à ń pè ní agbóhùnsáfẹ́fẹ́ yìí, olóògbé Gbẹ̀ngà Adébóyè, àjọṣepọ̀ wo ló wà láàrin yín?
Àdúpẹ́ lọ́lọ́run. Ah, Gbénga Adébóyè jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ mi kó tó di pé ó jáde láyé. A sì dédé pàdé, a pàdé nílùú Gbàjà. Ọkùnrin kan ń sílé, ó wá pè é láti kòtò pé olówó ni wọ́n pè ní Dámọ́sá. Ó pè Kollington, ó pè Sanni. Wọ́n wá wò pé ta ni ó lè mọ gbogbo àwọn tó ń bọ̀ láti Èkó, ta ló lè mọ gbogbo àwọn tó ń bọ̀ ní àti Kwara. Bó ṣe pè mí láti Kwara, ó bá pè Gbénga láti
Èkó.
Àwa wò pé à á pàdé. Òun náà wà ń sọ pé òun náà ti gbà tí wọ́n bá dójú agbo, kò tí ì rí mi, èmi náà ò tí ì rí. Wọ́n á bèrè Dan Kazeem náà dà, Dan Kazeem náà dà, Dan Kazeem náà dà, Dan Kazeem ó tà. Àwa ríra wa, wọ́n ta ríra wa, ṣé wọn náà rí mi náà, ṣé wọn náà rí olùdá àjọ ṣiṣẹ́ lónìí ni. Bá a ṣe bẹ̀rẹ̀, kò ju ìṣẹ́jú 10 sí 15 minutes lọ, ó bá wà nínú rùn. Bó ṣe lọ jókòó nìyẹn, wọ́n á ní kí n máa bá iṣẹ́ lọ. Ó wá kà mí láyà pẹ̀lú gbogbo àwọn tó wà ń bẹ̀. Wọ́n wá rí i pé pẹ̀lú bíbẹ̀ ṣe fẹ̀ tó ibi tó náà, yóò tún dìde wá, yóò tún padà wá rí i pé mo rí ètò yẹn gbámú. Wọ́n á ní kí n ọ̀ya jámọ́ lọ Èkó. Ẹni ọ̀ya jámọ́ lọ Èkó, àyà ní ọkọ̀ mọ́ àmúna. Kí ló ń sọ pé kí n yá lọ sí Èkó? Ìwọ náà mọ̀ bọ̀ ń Kwara, àyè gbà mí Kwara, àyè gbà mí lẹ́kọ̀ọ́. Wá ní kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́, ìwọ náà di Èkó mú, kí n mú di
Kwara mú.
Wá di ijọ́ kan, ọba ní ó wá ń bọ̀. Nítorí wá ṣẹlẹ̀ ni pé lẹ́yìn tá a ti wá pàdé lọ́jọ́ yẹn, àríra mọ́. Ó wá ṣe record àkọ́kọ́, record, àwọn record tó gbé research ìyá oníbejì àtọ́dá. Mo wá lọ fún training kan ní FRC Entry School ní Àjẹgúnlẹ̀ ńgbà náà. Mo wá rí cassette, mo ara mo wá bẹ̀rẹ̀ sí ní lu lórí àwọn ètò mi. Àwọn èèyàn wá ń kọ lẹ́tà sí wọn, gbọ́ Gbénga ní Kwara. Wọ́n á kọ lẹ́tà sí pé àwọn gbádùn ẹ̀, pé lágbájá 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 ló ń jẹ́ káwọn gbádùn ẹ̀. Inú ẹ̀ wọ́n á dùn pé àjọ ń ṣiṣẹ́ kan náà.
Ẹ tún wá ń promote òun.
Tún wá promote òun. Wá di January 1 ọdún 1992, ó bá ń bọ̀ láti Èkó. Dípò kó ó máa ń bá bàbá ẹ̀ ṣọdún, January 2 ló máa ṣọdún fún bàbá ẹ̀ ní Òde Òmù. Bó ṣe mọ̀ láti Èkó, Ìlọrin ló wá. Wá lé mi kàn, àmọ́ mo ti lọ gbà wọ́n bú ara wọlé fún gómìnà kan ní stadium, Mohammed Shaba Lafiagi. Èmi wá wà ń bẹ̀. Ó wá kó wá bá mi lé, ó wá kọ lẹ́tà. Sábà tí mo kọ lẹ́tà yẹn pẹ̀lú gbogbo ẹ̀fẹ̀ pé kí ni onírànú ẹ̀ tó ti rin lọ, tó bá wù ọmọ wa bá mi lọ́dẹ Òmu ní lọ́la. Káwọn fọ̀rọ̀ gbàtí adé January 2 báyìí, mo ti gbé wọn àtakọ̀ létí, a bá lọ sí Òde Òmu.
Òde
Bàjẹ́ débẹ̀, ẹ̀rù pa ti mọ́ra pé ó ti tó gbọ́n ọdún ni bọ́ọ̀dẹ̀ wa ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó wá wá àkó lọ́dẹ̀ mọ́ wá sílé mi, mo wá délé mi, wá ní à pé dákàtí mo wá ṣí wardrobe yàrá mi ló máa títí ó fi jáde láyé, kò sùn hòtẹ́ẹ̀lì rí. Inú yàrá kan lájọ máa ń sùn. So wá dọ́gbẹ́, wá ṣí wardrobe, wá fẹ́ fún wọn aṣọ bẹ́ẹ̀, wá rí aṣọ tó pọ̀. Wọ́n ní, "Ah, dákàtí, dry cleaner ni ọ́ ni?" Mo ní mi ṣe dry cleaner, pé aṣọ mi náà ni. Ó ní, wọ́n láṣọ tó yìí, ó láṣọ mẹ́ta lòún ní, ó láṣọ mẹ́ta péré lòún ní. Ah, mẹ́ta péré tó sì jẹ́ presenter. Mo ní kò dáa o. Wọ́n ní àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, obìnrin àtọ́tí ni, pé wọn ò bá òun sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ rí. Wọn lókè, wọn á ní ìwọ̀nba owó tó bá ní kókó lẹ̀, bá fún mi lówó ńgbà náà, bá lọ báyìí tó bá mi ṣaṣọ. Gbà wá bọ́ sásìkò tó fẹ́ ṣe fídíò ẹ̀, bóyá thriller náà pé record ẹ̀gbọ́n yẹn, mo á ṣe aṣọ tó lọ bí 24 pairs. Mo bá kó lọ sí kò bí mo ṣe ṣe fún gbogbo ètò ní ẹ, èmi náà ṣe fúnra mi. A bá lọ sẹ́kọ̀ọ́, ó wá bẹ̀rẹ̀ sí wá wọṣọ, wá ní, "Ah, òun náà ló láṣọ tó yìí." Àwa ara aṣọ tá a jọ dá òun la fi lọ sọ́dọ̀ Sunny Adé nígbà tí Sunny Adé sick. Tá a bá wo inú ẹ̀yin ẹ̀wọ̀ Discovery, ẹ̀ rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èmi, Sunny Adé àti Gbẹ̀ngà Adébóyè mẹ́. Ara àwọn aṣọ tá a ṣe lájọ wọ̀. Aṣọ tá a wá ṣe yẹn, àwa dọ̀dọ̀ Sunny Adé, Sunny Adé wá fún ní £50 tó ló dedicate record yẹn fún Sunny. Ó sì gbé £50 lé mi lọ́wọ́ ní, "Ọ̀rẹ́ mi, lè bá mi ṣaṣọ." Ó ní mo ti mọ táṣọ ń jẹ́. Bá a ṣe close ní pé mo máa ń bá òun sọ òótọ́ ọ̀rọ̀. Ó di pé tí ó lẹ́yìn ọjọ́ 15 yóò wá sí Kwara, ọjọ́ 15 màá lọ sí Èkó. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn. Ntí aṣọ tá a rí yẹn ni Sunny rí. Ó ní dáńkà ṣe kí gbólóhùn ní Sunny gbèmí ṣe kí gbólóhùn fún wọn tán, ẹ̀ ń wọṣọ kan ètí mi àwọn òbí ò ní ní ẹ ń ṣe lẹ́jọ́ ṣe yìí. Ó láwọn èèyàn máa sọ pé mọ́ dúró síbi tí òbí bá dó sí o, mọ́ dúró síbi tí Sunny bá dó sí o. Ó ní tó fa gap láàrin wọn ni, kì í ṣe pé bí wọ́n ń jà. Ó ní òun rí ìfẹ́ ta ní, ó ní ká fi kẹ́gbẹ́jọ. Òun ló fa FIBAN tí a fẹ́ dálẹ̀ gbà yẹn.
Lọ́dún yẹn.
Lọ́dún yẹn, òun Sunny ló fa inspiration pé bóun ṣe ń wò wáyé pé ká jẹ́ kí gbogbo presenters kú yí wọ́n wà lójú kan ní ló fà á tá a fi kó ẹgbẹ́ náà jọ ń gbà yẹn. So báyìí wá kó ẹgbẹ́ náà jọ, àwa bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, torí bóyá ìṣe máa sọ débi ẹgbẹ́ náà mi mọ́ o. Ẹ̀hẹ́n, bóyá mi mọ̀ bóyá ìṣe máa béèrè béèrè, torí ẹgbẹ́ ti pé mi.
Ẹ a ṣì ń bọ̀ nbẹ̀.
Alhaji Dan Kazeem, ìfẹ́ tí ẹ̀yin àti alàgbà Adébóyè tí ẹ jọ lò nígbà ayé wọn, ṣé ká pè wípé torí ìmùlẹ̀ iṣẹ́, àbí ìfẹ́ tó tinú gangan wá, àbí kí lẹ rò, àbí ṣé nítorí ẹ̀yin wá láti ìpínlẹ̀ Ondo, Yorùbá yín ò fi gbogbo ara jinlẹ̀ Tó ti ẹ̀hẹ́n tẹ́ ẹ fi fààyè gba irú nǹkan yẹn, torí orogún òwò lọ́pọ̀lọpọ̀ ìgbà, kí ló gbóyin láyà?
tó ti tiẹ̀. Ẹ ṣeun. Ẹ àkínní náà, ipòkípò tí ẹ máa bára ẹ, ìkíní kan àwọn pè ní inferiority complex, kí ẹ má ní o. Mo wà ní Kwara, èèyàn mi pẹ́ tó ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ipe kí wọ́n á dé, kí wọ́n á máa rábàbà fún pé wọ́n á forí balẹ̀ fún torí pé ó ti wá láti kó yẹn.
Àbí kí n forí balẹ̀ fún.
Ní tó ń pa wá kú nìyẹn, tí nǹkan ara wa kì í fi jọ wá lógún. Geographical location nígbà míì ló máa ń follow pé bí mo fall sí bí báyìí, so disadvantage, ebi ò believe pé disadvantage area wa, èèyàn máa mú wá ọ̀nà láti maximize opportunity tó bá ní ni. Ó ní pé ìfẹ́ ta ní, ìfẹ́ tinúwá ni. Àyàn sọ fẹ́mi pé àwọn ọ̀rẹ́ tó ń bá ṣe wọn bóun sọ̀rọ̀ nípa ìlọsíwájú òun, bó bá ń ṣe nǹkan, kò sẹ́ni tó lè sọ pé, "Gbẹ̀ngà, kí ló ṣe ń ṣe báyìí?" Èmi máa ń sọ fún un, èmi máa ń gbé ọtí kóhun wájú ẹ̀ tí máa dànù pé, "No, no, no, that is enough, you can't take." Yóò sì gbà, kò sí tó gbà tí lọ́wọ́ mi. So àwọn ọ̀nà àdébí pé àwọn òbí wa, wọ́n wọ ara wọn tó yẹ pé wọ́n máa bára wọn sọ̀rọ̀ lẹ́yìn wa. Ìfẹ́ gidi ni. Ṣé bóun ló Àìmọye jokes, ẹ̀fẹ̀ tó ń ṣe tó yẹ pé èmi màá ní ó yá lo ilé, ó dẹ̀ máa ń fún mi ní credit ẹ̀ pé dáńkà sí wọ́n á ní ọ̀rẹ́ mi ó yá fún mi lẹ́fẹ̀ẹ́ bíi méje. Ó wá pè lọ́kọ̀ pé onímọ̀ fún mi lẹ́fẹ̀ẹ́ mọ́, ìwọ́n náà wàá mọ̀ ṣe record. Tí ò bá sì fẹ́ ń bẹ́ẹ̀, òun ló mú mi lọ sí Ògolúwa Records nígbà tí mo ṣe challenge nígbà yẹn. Òun ló mú mi lọ. Ó ní kí n challenge òun pé kéye kí n jẹ́ ká jọ mọ búra mo ní mi lẹ́nu tó ìsín ní àwọn tá àrùn yóò mọ bẹ̀rẹ̀ sọ pé wọn ní mọ̀ pé lílà ń ṣe nísìnyí, àwọn tá àrùn wọn mọ jẹ́ o. Mo ní no, òun ló tì mí, òun ló tì mí studio. Mo gbà tí mo compose tán, ó gbà, ó lóye jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí, ó ṣe gbogbo ẹ̀ ntí Ògolúwa kó fún, ó sì ti kó lẹ́mu lọ́wọ́ pé owó tí wọ́n ní ká fi ṣe kíní ìlú ló ṣẹ́kù. So abẹ ìfẹ́ tí a ní tó ó jinlẹ̀ gidi ni, ó jinlẹ̀ gidi.
Ẹ ká sọ pé láti ìgbà láéláé ó ní kí òṣèré kan àbí sọ̀rọ̀sọ̀rọ̀ méjì kí wọ́n ti jọ mọ̀ láti lẹ̀ pé a jọ lọ búra wa ni. Kí ló dé tẹ́ máa wá ń da àwọn olólùfẹ́ yín sínú àdánwò àti wàhálà?
Ẹ ṣe pé èmi ò bá wọn ṣe. Àwọn olórin lè máa ṣe, èmi ò bá wọn ṣe. Ṣé àwọn tó máa ń ṣe yẹn gbà míì máa ń wà, ẹ rí gbà míì. Ẹ wo Kollington àti Barrister.
Barrister.
Mo súnmọ́ Barrister gan gan. Gbà mí máa wà tó yẹ pé màá wò pé àwọn olórin, àwọn fans ló máa ń sábà fa gbogbo tó wà láàrin wọn. Mo wà lọ́dọ̀ Barrister lọ́jọ́ kan, Wàsíù Àyìndé ó ṣe live kan ní Ṣómólú. Ìgbà yẹn ni Barrister kọ orí ń bẹ lẹ́nu Aláàjì Àgbà. Àwọn Wàsíù sì lọ kọrin ní Ṣómólú, wọ́n sì sọ pé orí ń bẹ lẹ́nu Aláàjì Apá, wọ́n sì kọ Aláàjì Apá. Àwọn fans wọn ń èlì láti bẹ̀ ni wọ́n ti pé, láti bẹ̀ ni wọ́n ti gbé kíní tí wọ́n ti sọ fún Barrister pé orin báyìí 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 nìkan. Ah, inú kan fẹ́ bí èmi pé ah, kò ṣe máa ní Fetus ló pè mí. Fetus máa wò láàrú la o, Wàsíù àkọ́ni bí o, bí pé fògùn ẹnu ni. Lọ́jọ́ kejì, Wàsíù lárí pé ah, bàbá, mo over react lánàá. No, nígbà míì ẹ rò pé bí wọ́n jàjà kó akátá kò sí. Ìgbà míì wọ́n ṣẹ́ra wọn, wọ́n lọ bẹ̀bẹ̀ pé ẹ sà, mo kọ́ ni o, orin tí mo kọ́ lánàá, mo kàn fi àwọn fans mi ni mo fi satisfy mi ò mí ni o, ó sì tán síbẹ̀. So òun ní ẹlòmíì wọn sọ pé no, ah, nígbà ẹ yẹ ká tún fi eléyìí ká fi kọ́ àwọn fans. Wọ́n mọ bí àwọn olórin yẹn mọ bí tí wọ́n ti ń pàdé àwọn wọ́n mọ bí tí wọ́n ti ń pàdé. Tìrí lẹ́dà, Táyé Currency, Pasuma, nígbà tí wọ́n pàdé ní Mẹ́ka, ṣé wọ́n parí ìjà wọn? Gbogbo àwọn tó wá sọ pé à nígbà ibi náà fojú sí nìsín, wọ́n tún padà bá ń bẹ àwọn fásitì kó dá ẹ lọ ṣe sùúrù. Wọn kì í sábà, kò yẹ kí wọ́n máa dá sí aáwọ̀ tó bá ń ṣe láàrin àwọn olórin méjì.
Ah, ẹ má bínú pé mo fẹ́ dá yín padà díẹ̀, Ọlọ́run ní dá yín padà.
Àmín.
Ah, níbi ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè tí a sọ kó tó di pé a kúrò níbẹ̀, ṣe mọ̀ pé ní ẹ̀ẹ́dẹ́ Gbẹ́ngà Adébóyè, ilẹ̀kùn ní tẹ̀rílé tẹ̀rùdé.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ lè sọ nípa ikú rẹ̀ gangan àti wákàtí díẹ̀ sí àsìkò tó dákẹ́?
Ó ṣe ní láàánú púpọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ la lè sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n máa ń ṣe ní láàánú nítorí pé ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí Ọlọ́run nìkan ló mọ tí ẹ̀dá ò mọ̀. Ṣùgbọ́n nígbà tí ó rẹ̀ ẹ́, ta ló ń wò ní ilé ìwòsàn Ìbàdàn ló ti kọ́kọ́ nǹkan gbé wá. Ó gba sí Ìbàdàn gbà yẹn. Nígbà tí Ọlọ́run rékú lórí ẹ̀, òun ló sọ lọ kọrin pé nígbà wo bàbá tí o pè mí ò lè níyàn. Ìgbà ló ṣe record yẹn, ó ṣe record yẹn, mọ̀ pé outing tó wá last gan, ó fẹ́ jẹ́ wedding mi ni, torí mo formalize wedding mi ní January, I think January 21 àbí 24 ní 2003 ni mo formalize wedding mi. Òun dẹ̀ ní best man. So àsìkò tó sì gẹ̀, ó force ara ẹ̀ wá ni pé kì í ṣe pé òun gbọ́dọ̀ gba àtọ̀ yẹn náà tí padà January, ó dẹ̀ kú ní kìnìún. So ẹ ká wo, torí kò sí agbìyànjú gan, ṣùgbọ́n ntọ́lọ́mbà ti ní kò sí, ntọ́lọ́mbà ti dé tó. Mo believe pé kálukú dé bus stop ẹni, torí kò sí àdúrà, kò sí everybody wọ́n dá nǹkan jọ ni pé kò gbọ́dọ̀ kú. Àmọ́ wà tọ́lọ́ sọ pé àsìkò tó náà kọ́, àsìkò tó náà nìyẹn, kò sí téèyàn lè ṣe sí ẹ. Ó jẹ́ tó suffer kó tó kú, ó suffer gbé ọjọ́ tá a kọ́kọ́ rí kó tó kú, tí mo fojú kàn kẹ́yìn kó tó kú, ọjọ́ yẹn mo ti mọ̀ pé kò lè survive ẹ̀, torí bó ṣe rí mi kò dá àwọn èèyàn mọ̀. Àwọn mo ṣe wọlé torí àpọ̀ tá a lọ láti bá láti kò, èmi ni wọn, èmi nìkan ló jẹ́ kó wọ intensive care yẹn tó náná wá.
Wọ́n béèrè pé ta ló fẹ́ kó wọ́n wá, wọ́n ní ẹnìkan ló gbọdọ̀ wọlé, wọ́n ní kan yẹ kí Dan Kazeem wọlé. Bó ṣe rí mi, àwọn yẹn ní òdáyàn mọ̀ tó bó ṣe gbóhùn mi náà, Dan Kazeem dà fọ́ra wọn ní ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́ tọ́ tí n bá ní àá padà ríra wa, àtàbádé àrẹ ní padà ríra wa. Ó sad, ó sad, ó sad, ó sad, ó sad.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Atótónu kan wáyé pé ọ̀rẹ́ wọn kan tí máa ń bá wọn gbé rẹ́kọ̀dù jáde, ó gbàyàwó wọn àbó báyàwó wọn lájọṣepọ̀. Kí ni ìmọ́lẹ̀ tẹ́ lè tàn sáàrin yẹn?
Ẹgbà tí Gbénga kú, mo jẹ́ ààrẹ FIBAN yẹn. Gbà tó kú, ẹni yẹn la ẹni yẹn ni ìyàwó ẹ̀ fà wá lé lọ́wọ́ ìpè à gbogbo tó bá máa ṣe o, pé àti promotion àti everything, pé ẹ̀ka jẹ́ kó wá ń lò ẹ̀. So we were dealing with him as a promoter. Àdí pẹ̀lú ẹ̀ as a promoter pé aláwáyá aláwáyá, so àdí pẹ̀lú ẹ̀ gbogbo wa ẹ filẹ̀ fún ẹ, fi right lẹ̀ fún pé kíníkan kíníkan kíníkan. So at the end of the day, ah, FIBAN ò rí proceed ₦1 láti ọ̀dọ̀ ẹ̀. Ṣùgbọ́n tó wá jà lẹ́nu pé nígbà tá a wá ń tiraka, tá ń tiraka láti rí pé ah, báwo la ṣe ṣe gbogbo wàhálà yìí tí ó wà lọ bẹ́ẹ̀ ni tá a gbọ́ láti ọ̀dọ̀ ẹni tí ò yẹ ká gbọ́, ó ní pé ah, ṣé wọ́n fẹ́ máa fi kú ọkọ̀ ń powó ni? So àpàjábọ̀. So ẹlòmíín sì máa ń bèèrè mi pé ńgbà wo lo rí ẹbí lágbájá kẹ́yìn? Torí ẹlòmíín gbá lè gbọ́ láwọn ilé náà dáńgá sí a close pé bọ̀tẹ̀ kí ló dé ìgbà lórí ẹ̀ ńgbà tí ó ṣaláìsí. Mo jẹ́ ààrẹ, à ń bá ẹni tá à ń wí promoter, à ń bá fà sọ pé gbogbo record tó bá gbé jáde, àwọn dà label, kò sẹ́ni tó gbọ́dọ̀ lò. Mama Pasuma ẹ Obesere, wọn kọ lẹ́tà sí mi personally tí mo sọ pé anybody pé wọ́n ń kọ lẹ́tà sí mi pé àwọn ti ṣe náà láti mọ̀ bá ṣe mọ́ ká tó máa bọ̀, torí pé ìfẹ́ wà ń gbà náà. So taba sọ lẹ́kọ̀ọ́ lámúlẹ̀ ńbàdàn, lámúlẹ̀ ládẹ́bẹ̀kúta, so àfọ olórin tí wàá fẹ́ gbérí, ó dẹ̀ gbé, ó dẹ̀ ṣe kí ni ẹ̀ dẹ̀ múlẹ̀. Àmọ́ as the national president of FIBAN then, mo wá rí i pé mo wá kó oúnjẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, not as the president. Mo kó oúnjẹ, oúnjẹ àwọn mo wá kó lọ sínú ilé fún àwọn ẹbí.
Ìyàwó ọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀ ni, pé kàn máa rí nǹkan jẹ. Àwọn afẹ́ ṣe world conference ní Radio Lagos lórí FIBAN. Ẹnìkan journalist kan wá pè mí, ó ní wàá bèrè question ní, "As the national president of FIBAN, don't you feel that you are betraying the whole association by going to Adeboye's house to give his family food stuff when you are fighting a cause?" Ẹgbẹ́ ìjọ tí lọ́wọ́ nú. Mo á ní nǹkan méjì ni wọ́n treat pọ̀ o. Dan Kazeem as a person, mo lè ṣe nǹkan tó wù mí fún Adeboye family. Dan Kazeem as the national president of FIBAN, ẹgbẹ́ nìyẹn. Ìyẹn ò sọ pé torí pé mò ń bá àwọn kan jà lórí pé ẹgbẹ́ yẹn mi pé kí wọ́n á kẹ́yìn sí Ìdílé.
ìdílé rẹ̀.
Àmọ́ ńgbà tá a wá rí yẹn pé ah, kí mo ti ṣe kan wá tó dé pé tá pé tí ó lè ta àbùkù bá mi lọ́jọ́ yẹn tí n bá rí dáhùn yẹn dáhùn, world conference lápẹ́ yìí, kí àbá máa sọ lónìí. So ara àwọn tó sọ pé lẹ́yìn ìgbà yẹn, ara àwọn tó sọ pé ẹlòmí ẹni yẹn wà láyé mi nǹkan mẹ́fà dárúkọ ni tó pè mí, Dan Kazeem ọtí sùn ní Gbẹ̀ngà ti sùn lọ́rùn o, wọ́n láyé kíní kan kì í sùn, ó ti sùn ẹ wá tó ní òun rí àwọn kí náà pé òun rí bí àwò àwò káṣá ká dúpẹ́ lọ́lọ́run.
Kí lẹ wá
Ọlọ́run nílé wa ní dẹrù wa.
Àmín.
Àmín. Kí lẹ wá ń gbọ́ nípa ìdílé Gbẹ̀ngà Adébóyè báyìí?
Wọ́n ṣe dáadáa nítorí pé wọ́n máa ń ṣe ìrántí nípa Gbẹ́ngà Adébóyè, wọ́n sì máa ń launch nǹkan. Ẹ máa wò wọ́n gbà mí pé kí ló dé táwọn èèyàn fi lòdì sí i. Ọjọ́ kan a fẹ́ sin bóyá bàbá bí ìyá Gbẹ́ngà, ó dẹ̀ pé màmá ẹ̀ a fẹ́ sin lọ́dẹ̀ mu. Gbogbo wa ti sọ pé a fẹ́ sin, gbogbo wa ti pẹ́ pọ̀ màmá tó bí
Ọ̀rẹ́ wa.
Màmá tó bí tí gbogbo wa fẹ́ fún ní ọ̀nà, the same day níyàwó lọ fi another event sí lẹ́kọ̀ọ́.
Ah ah.
The same day láti fi pín attendance yẹn, the same day. So bẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe pọ̀, but ẹ fi ọjọ́ yẹn, ẹ fi ọ̀nà.
So tẹ́bílẹ̀ mi tí o bá gbọ́, tí o bá mọ̀ dí ọ̀rọ̀ ńgbà mi pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kì í ṣe pé lónìí sì wọ́n á pé ọmọ Gbénga kan pé wà tí mò ń tọ́ àbí kìnìkan, ṣé ó ti wá pọ̀ jù ni? Ṣé ó ti pọ̀ jù? Kán sọ pé ọ̀dọ̀ mi ní ẹnìkan máa, ṣé ó ti pọ̀ jù? Kó pọ̀ jù, torí ntajọ́ ṣe fúnra kó pọ̀ jù. Ṣùgbọ́n ǹjẹ́ àkókò ọmọ wo ló pè mí láti jọ yẹn? Àwọn gbogbo àwọn àbúrò tó kù, àjọ ń pera wa, àlejò ríra wa. So mi lè ṣètò láàrin ọ̀sẹ̀ 2, 3 kí n má lu record Gbénga, kò possible, kò possible.
Di òní.
Di òní.
Tó túmọ̀ sí pé lọ́kàn yín ó sì wà ń bẹ̀.
Lọ́kàn mi Kò yọjú sí mi bí òkú rí, kò yọjú sí mi. Ìrìn ẹ̀ Ọlọ́run ló yé. Ìjọba máa ṣòkú bàbá ẹ̀, ó kú ọ̀la àti dé sí ọdẹ òmùlà sùn. Gbẹ̀ngà sì mo sì fi lálàá. Ó dẹ̀ sọ fún mi pé tọ gbogbo rẹ̀ dọwọ́ rẹ̀ o, mọ̀ jẹ́ kí anybody kéwì níbi òkú bàbá wọn, kí anybody mọ̀ sí sunkún. Kò wá sọ pé ó ṣe bíi pé bí òun dress ń yàrá pé tọ́ ó dọwọ́ ẹ̀ lọ ṣe o. And I gbọ́dọ̀ dọ́jú ẹ̀, mo dẹ̀ pé everybody pé nobody kò sákéwì mi o. Èmi mo mọ tí mo rí dẹ̀, kò sẹ́ni tó gbọ́dọ̀ sunkún. So ẹ̀ tó appear sí mi bẹ́ẹ̀ as pé kò sí, kò sọ́dọ̀ tó mi rí bí ẹbí òkú rí up till today. So.
Àwọn awuyewuye kan wá lẹ́yìn ikú wọn pé ẹni tíyàwó wọn ń bá rìn yẹn, tó jẹ́ ẹni tẹ́yìn FIBAN tẹ́ gbé record
Tó ń bá jà.
Ètò lé lọ́wọ́.
Lọ́wọ́.
Pé wọ́n lẹ́ni òun ló pa ọ̀rẹ́ yín.
Ah.
Ṣé lóòótọ́ ni?
Mi ò mọ̀ o, kò lè pa tọ́lọ̀ ò pa, kò sẹ́dá kò tó lè pa.
Ẹ àmẹ́yìn náà ni wọ́n joró wọn tó kú. Irú àìsàn wo ní dèèyàn mọ́lẹ̀ débi wípé àánú?
Ọ̀sà lè mú yàn jórókó tó kù o. Kò sáà tó lè mú yàn jórókó tó kù o. Bí wọn ní àìsàn kíndìnrín yóò jórókó tó kù o. Inú rírun ó lè yàn lè jórókó tó kù o. Sẹ́ni tó wá jọmọ́rọ̀ kú, ẹ mọ̀ ká ṣe lọ́hùn. Ọlọ́run nìkan nìkan, òun fúnra ẹ̀ gan kò lè sọ bó wà láyé, kò lè sọ pé nǹkan tó ṣe ń rè, torí kò sí mẹ́tọ́ pé wọ́n ń dògùn sí inú kinní fún nísìnyí. Ó lè sọ pé àwọn orí lágbáyà tó dògùn, ó lè wá mọ́jọ oògùn yẹn gan ló ń ṣe iṣẹ́. Àwọn tó yí lórí nísìnyí tí wọ́n mú gbó, igbó yẹn kọ́ ló yí ẹlòmíì lórí. Wọ́n á ti ṣèbó mu gbó tẹ́lẹ̀, ẹ̀yẹ ká pabọ́ sí ìdí igbó tó mu ká fi mú kẹtó mọ̀ ní igbó tó mu ló fi yí lórí. Wọ́n ṣe tó nǹkan tí wọ́n bá mọ̀ jẹ́ ńgbà míì, wọ́n fi mú yàn ni. So a lè sọ ọkọ̀ lẹ́ mi rò pé ó lè pa. Mi ò rò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èmi ò kí la gbé la gbé la gbé tágbé ó lè pa ni yóò ti fẹ́ ni ẹ sílé. Àyè pé torí pé kò lè fẹ́ sílé ló fi pa kàánà, mi ò rò bẹ́ẹ̀.
Ẹ ṣeun, Alhaji Dan Kazeem Akin, pé ẹ kú ohun látẹ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wò wá báyìí, inú wọn mọ̀ dùn pẹ̀lú àwọn àlàyé tí ó ń jáde lẹ́nu yín, pàápàá jùlọ lórí èyí tá à ń béèrè yìí. Ìdáhùn yín jẹ́ ká mọ̀ pé resource person ní yín. Lábẹ́ ẹ̀bẹ̀, ẹ jẹ́ á yàbàrá. Ẹ ti sọ nǹkan tójú yín rí nídìí rédíò, pàápàá jùlọ nígbà tẹ bọ́ọ̀gì gómìnà ìpínlẹ̀ Kwara nígbà náà.
Gómìnà.
Ẹ̀yin Lọ́dún yẹn.
Wọ́n padà lé mi náà ni o. Àbọ̀ náà wọ́n padà kí ẹ ká sọ̀rọ̀ dé, wọ́n padà lé mi rédíò náà ni o.
Ah, kí ló dé? Kí lẹ ṣe?
Ebi gómìnà tí ló wọ́n mọ̀ ṣe producer lọ.
Ẹgbẹ́ gómìnà kan ní ẹgbà nígbà lágbádá ní eléyìí táwí ò tí pẹ́ o. Torí ẹlòmíì á rí i pé mo kàn déédéé kó rédíò, mo lọ sí ministry. Wọ́n á rò pé abẹ́lé bẹ́ẹ̀ ni ṣe bó ṣe lókìkí tó, ó sì kó rédíò bẹ́ẹ̀, ó sì lọ ministry.
Kí ló dé?
Kí ló fa gbígbé tán gbé yín àárín?
Ẹ pé ìjọba ní kinní kan, mo máa gbé bá wa ní tí ẹ bá jẹ́ civil servant, wọ́n sọ fún mi pé wọ́n lè gbé ẹ lọ sẹ́ni wíwá o. But tí ẹ bá mọ iṣẹ́ tó ń ṣe, tó máa gbé yẹn kó ń bẹ́ẹ̀, á wá lọ́wọ́ nu. Ṣe rí ètò tá à ń ṣe yìí, òun ojú rí. Ẹ mọ̀ pé bí èèyàn bá ṣe ètò tí wọ́n ní rí ọgbọ́n kankan kan bẹ́ẹ̀, kò sétò.
Kò dáa.
Ẹ mo jẹ́ ẹni tí Governor Mohammed Lawal kò dá mi mọ̀, ó mú mi. Tọ́mátì fẹ́ ṣe iṣẹ́, ó lè ní lágbájá, ah, ẹ jẹ́ kí boy tó lẹ́nu, ẹ jẹ́ kó bá mi voice jingle yìí. Màá voice jingle. Àwọn tó wà ń ta kò yé wọn pé wọ́n rò pé bóyá èmi àti governor pé wọlé Ni wá.
Wọléwọ̀de.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nìyẹn pé ah, kíni kan, kíni kan, kíni kan, gómìnà kíni kan Lawal ni Dan Kazeem, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe Lawal ni. Àwọn tó ti ní orogún iṣẹ́ tẹ́lẹ̀ tí wọ́n ti ń wọ́nà tọ́lọ́wọ́ fún wọn ṣe, wọ́n tún rí yẹn, wọ́n ṣe kíni, wọ́n rí
dì mọ́wọ́.
À ń bá eré àníyàn bọ̀ gbàtọ́ lọ́wọ́ ó gbàdúrà wọn. Ìkan náà àwọn ọmọ tí mo kọ́ ń ṣẹ́, torí títí bẹ̀lẹ́ ìfọ̀ màmá tẹnumọ́ ni, wọ́n pè síbi rally.
Àwọn Saraki rally ńgbà náà, Bukky ò tí wọlé first term.
Ìyẹn Bukola Saraki.
But wọ́n ti fẹ́ dìbò. Wọ́n á ṣe rally ní Ọlọ́ṣogbo. Ó wà láwọn tó ń darí ètò. Bàbá wà láyé gbà náà, bàbá Saraki. Ó sì ń sọ fún wọn níbi rally náà pé, "Bàbá, ṣẹ́rí gbogbo wàhálà tí mo ń ṣe yìí, mi ò fẹ́ Mẹ́kà, mi ò fẹ́ owó, mi ò fẹ́ mọ́tò, mi ò fẹ́ nǹkan kan. Nǹkan kan tẹ́ lè ṣe fún gbogbo àti inú wa fi dùn náà ni pé Dan Kazeem ti mẹ́rẹ́dẹ̀ òun, tí Bukky báyìí wọlé, ẹ̀ lè kúrò."
Ah ah.
Pẹ̀lú microphone.
Kí lẹ ṣe fún?
Ah, bàbá sì wọ́n ní mi ò sí ń bẹ̀ o.
Wọ́n ní bàbá kọ́
Wọ́n ti kọ́ lẹ̀. Àbá mú wọ́n bá wọlé ní May 29, wọ́n bá swear in Bukky. Ah, as at that time, I was the director of programs níbẹ̀. Mo ti rise, ìyẹn kan tún fa ogun pé, ah, no need digging, ó tún di director. À ń bá lọ, à ń bá lọ. Ah, ọkàn mi sọ pé, ah, wọ́n á mọ̀ ní wọ́n á lé mi. Àwọn tọ́ọ̀gì ti fojú mi rí ń gbòòrò. Tí má dé, wọ́n ti dá mi dúró, wọ́n ti dá mi dúró. Ah, ọ̀rọ̀ pọ̀, bá dé wákàtí 3 àlè sọ́tàn. Wọ́n ti ń dá mi dúró, wọ́n ti mọ èmi náà ti pè tọ́, mi ò sèfù wọn. Ìjọ kan wá wà, àwọn tọ́ọ̀gì yẹn ti wá dé, ẹnìkan ṣe program lọ́wọ́, wọ́n ti wá kún iwájú studio. Ah, èmi wá ń drive bọ̀ láti ìta. Mo àṣẹ wọn ti lọ sọ fún wọn pé mò ń bú Saraki nínú studio. Wọ́n ní mò ń bú Saraki. Àwọn tọ́ọ̀gì yẹn ti wá dé wájú pé ṣèbí yóò jáde ní òní. Bí mo ṣe drive wọlé nìyẹn. Wọn wọlé, mo ní ṣé ò sí? Ah, wọn ní ṣé wọn náà sọ̀rọ̀? Mo lé mi kọ́, mo ṣe ń bọ̀ láti lé ní ìkànnì wọn sì bú sẹ́kùn. Wọn bọ̀ bọ́ yẹn ní kọ̀ọ̀kan ní mo mọ̀ dárúkọ torí tó ṣe lọ́jọ́ yẹn, ó fi hàn pé bó tẹ ó ti bú sẹ́kùn. Ó ní wọ́n ti ba ayé rẹ̀ jẹ́, wọ́n ti ṣe kinní kan, wọ́n kódà mo ní mo ṣe ń bọ̀ lé ajẹ́ pé wo tó wọ́n sọ fún wọn ìpè rọ ni. At the end of the day, wọ́n jẹun lọ́jọ́ kan náà ni wọ́n ní mo ní lẹ́tà pé wọ́n redeploy mi sí Ministry of Information. Tọ́.
Kò bá yín lójijì.
Bá mi lójijì, torí tí mo ti ń expect náà ni. Meanwhile, kó tó dìgbà yẹn náà, Ọlọ́run ní yáyá fi gbowó jẹun o. Mo ti ní ọ́fíìsì, personal ọ́fíìsì mi tí mo ti mọ̀ pé màá kàn rí ní transition ni. Bá bẹ̀rẹ̀, bá ṣàtúnyẹ, gbogbo ọgbà wa ń sọ ẹkún àyífún ìyá tó ń jẹ gan tó wà ní canteen, ẹkún tiẹ̀ ló tẹ ló fọ́nì sí mi jù, ló bá bú sẹ́kún dákàsí mẹ́rin tó yẹ pé bàbá wọ bí gbogbo àwọn tí mẹ́mí yóò sanwó wọn, àwọn tó kù àwọn ni wọ́n ń jẹ. Ìtò kan ní ẹgbẹ́, ìtò kan ní ẹgbẹ́.
Fẹ́ bọ́rọ̀ ajé tiẹ̀ jẹ́.
Ó bá ra tiẹ̀ jẹ́. So kálukú àwọn bẹ̀rẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ làwọn tó ń pẹ̀gàn pẹ̀gàn pé, ah, ó ti tán tán lónìí. Mo ṣáà kó ẹrù mi kó tó dìgbà yẹn, ẹrù pọ̀ ní ọ́fíìsì mi mọ́ kò ní kí mọ́tò kan wọlé ni mọ́tò wa gbé mi wà. Kó tó dìgbà yẹn, gbogbo fóònù intercom tó wọ ọ́fíìsì mi, wọ́n ti bọ́ọ̀gì. Ẹni bọ̀ tó wà mí sọ wọn kò wọ́n ti ní ó lè lágbájá, wọ́n ti gbé, wọ́n ti lágbájá, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ báyìí báyìí báyìí. So as at that time gan, mi ò kó ó ti yọ, ó ti sú mi pé, ah, ẹ̀mí mi ló matter.
Ó ti yọ lẹ́mìí yín.
So a lọ sí Ministry of Information, àdébẹ̀ mo lọ ọ́fíìsì mi dà, wọ́n ní mi ní ọ́fíìsì, ní ọ́fíìsì. Wọ́n ní ẹ tí máa dé kí n máa jókòó sábẹ́ igi mẹ́, level 14 officer, kí n máa jókòó sábẹ́ igi ọ́ níbẹ̀ ni ọ̀dà. Mo ní program kan tí mo sponsor ní Kwara Television, wọ́n ní wọ́n fẹ́ gbóhùn mi sẹ́ ní Kwara. Inú sọ pé ká mọ̀ fi ọwọ́ gbó jẹun ni pé ìyẹn ló wá mú mi tí ìwọ̀nba owó tí mo ní, mo ti ra program sí NTA ní Ìlọrin gbà yẹn. Wákàtí kan mo rà, mo ní Ìṣọ̀lá Ògúnmẹ̀sán, ìwọ máa ṣe lọ, àyè mọ̀ tí wọ́n bá dé máa bí nǹkan bá dé bá nǹkan dé bá yẹn. Wọ́n lé mi ní ọjọ́ Wednesday, Saturday tí ó yẹ kí n ṣe àríyá tí mo ní àwọn èèyàn máa ń wá yẹn. Artist mẹ́ta ni mo ti ní booking fún tó fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe kínní, Ẹ̀dá Onílé Ọlá, Òjògẹ́, àwọn mẹ́ta ṣáà àti Ọ̀ṣìn bíbọ̀ Ọ̀ṣìn. Àwọn mẹ́ta ni wọ́n ti sọ pé àwọn bẹ́ẹ̀ bá mi appearance of appearance. Mo sì máa ń gba owó ń gbà yẹn. Owó yẹn rédíò lẹ́kọ̀ọ́ lọ. Mo ra one hour ní NTA Ìlọrin gbà yẹn ní 10,000 as at that time. Báwọn ṣe dé studio, wọn ti mo wá pé ìkànnì àwọn ọmọ mi tó ń tẹ̀ mo ní, ìwọ ló máa ṣe àríyá. Wọn lé mi kí tó wá máa ṣe àríyá bíi pé mi ò rí nǹkan ṣe nìyẹn. Ọlọ́pàá ń bẹ̀ kí a tún fi yẹn pamọ́. Mo bá lọ, Ẹ̀dá Onílé bá dé, bàbá bá dé pé Dákàsí mú kọ́ ni àwọn ti gbé, "Ah, Dákàsí làwọn wà."
Pé làwọn bá yí.
Àwọn bá yí wọn níbo ni wọ́n wà, wọ́n ní tẹlifíṣọ̀n.
NTA
Ah, ẹ̀ lọ́ba tẹlifíṣọ̀n. Àwọn bá wá, Òjòkẹ́ náà bá dé, oṣù bí oṣù dé, àwọn mẹ́rin ni. Mo ti gbà pé ìkẹrin yẹn náà.
Lálẹ́ ọjọ́ náà.
Ní àárọ̀ ọjọ́ yẹn.
Bí mo ṣe pa 40,000 yẹn, mo sì ṣe.
Ẹ sì ṣe program 10,000.
Àṣẹ báyìí ní dùn.
Ee, kele yìí dùn.
Ó mọ̀ dá.
Ayé ọdún báyìí.
Ẹ mọ̀ ṣé omi.
Ẹ máa ṣe wọn àjọ alẹ́ ní bọ́lọ̀ mọ́ ní.
Alẹ́.
Bí mo ṣe so ohun tó fa ni mo wá ṣe lọ sí Ọ̀ṣun, torí wọn náà gbọ́dọ̀ gbọ́ mi Kwara, and ṣẹ̀dá lórúkọ wa yìí, bí wọn bá jẹ́ broadcaster tán bá gbọ́ láàrin oṣù kan, oṣù 2, 3, ó ti
Ó ń lọnu.
Bí orin kan létí ń lọ náà ń lọ nìyẹn o. So wà lókè o, state wo ló súnmọ́? Mo bá lọ sọ́ṣun, mo bá ra program one hour.
Ẹ tún lọ ṣiṣẹ́ lọ́sùn.
Mo lọ Gold FM Iléṣà, mo ra 2 hours, 10 to 12 every Monday. Mo lọ sí Ọ̀ṣun Radio OSBC, mo ra 3 to 4, one hour. Mo lọ sí NTA Òṣogbo, mo ra 10 to 11, Medical Network News tán, 10 to 11. Tomato akó ńlẹ̀ ní ọjọ́ láàárọ̀ Sunday, ó tún di àárọ̀ Monday, ó tún di ọjọ́ 8 mo tún lọ. So pé to keep the name going, not that pé owó ń wọlé mọ́ ẹ̀, but mo ní pé àwọn orúkọ yìí sọ. So Ọ̀ṣun ẹ̀ mo wá wà tí Bukola Saraki wá wá, ó wá wà ní mọ́tò.
Ó wá tún gbọ́ yín.
Ó wá ń gbọ́ Ọ̀ṣun rédíò, wọ́n travel bọ̀ ni. Ó wá pe commissioner tó yọ travel pé, ah, òun like ẹni tó yẹ kúrò náà ṣe bá ọmọ tá a lé nìyẹn. So wá ní kí wọ́n wá bá mi pé ǹjẹ́ mo lè padà sí mo ní, as what? Ẹ ti ní director of programs mi ń sọmọ ìlú mi lè jẹ́ general manager, as what? So kí tó padà tún lọ kọ́nra tó wá sọ pé, ah, kí ni ìwọ náà wàhálà ẹ̀ náà ti pọ̀, kí lọ́ọ̀ tún wá kiri? So mo ti máa tẹ̀ máa ṣe program bẹ́ẹ̀, anytime tó bá yá, máa kówó mi dání báyìí, máa ṣe program, sponsor program. So that was how I was able to survive that something, but it was terrible, very, very terrible.
Ah, ẹ ṣeun. Ẹ̀yin lórí stage, ṣe ti rámì wò rí?
Ah, tó pọ̀. Ṣe rí bẹ́yàn bá sọ̀ngbà míì fún yàn, wọ́n máa rí pé irọ́ ni àmì wọ́wọ́ o. Ṣàgbáyé nìkan ló kọjú sí wọn. Gbogbo yín, if you are on your stage, ẹnìkan ló kọjú sí. Mo rí àmì òrèdè pé mo dórí stage lọ́jọ́ yẹn, ó dé àwọn customs officer ni tí gbogbo yẹn ti lọ. Mo dé báyìí, òtútù láti ẹsẹ̀, òtútù sì mú mi dé pé mi ò lè ṣe program yẹn. Mo sì ní àmì òrèdè bíi pé wàá dé báyìí, wàá ti gbé microphone jẹ́ pé o lè ṣaláì mọ́ nbàmọ́, ọwọ́ yà sì máa gbọ̀n, ohun á sì máa gbọ̀n bíi pé you are a starter. So ìwé la fẹ́ gbogbo ó wà tí ò ṣe sọ, but ká máa gbé, ká máa fọlọ́ ńlẹ̀, ká máa sì pa nǹkan mi pọ̀ mọ́ lọ́hùn.
Alhaji Dan Kazeem, kí lẹ lè rí sọ sí ọ̀rọ̀ àwọn bloggers ayé òde òní pẹ̀lú social media àti presentation ní orí rédíò, tẹlifíṣọ̀n?
Ṣe rí professionalism, kò sí ní ta lè fi wé. Ó dàbí pé kẹ́ sọ pé Ìyálóde BJ, ẹ wá ṣe MC, kẹ́ ẹ lọ gbé comedian kan kó wá ṣe MC, ìyàtọ̀ wà ń bẹ̀. People are mixing two things together. If you're a comedian, a stand-up comedian, wọ́n á fẹ́ ní segment tiẹ̀ tí wàá pa lẹ́rìn tí wàá lọ ni o. Good comedians, they are not MC. So wọ́n ṣe MC. MCs are trained. They know when to speak, they know when to stop, they know when to call. Ó dàbí ṣe bloggers, followers ni wọ́n wá, and ẹbí àwọn bloggers mi lè kọ́ ni pé bí followers ṣe pọ̀ tó náà ni wọ́n monetize wọn sí. So o lẹ́fìrí content mi pé ẹlòmíín kan dédé lè mú irọ́ rábàtà nǹkan mi tó can a radio presenter come here àbí bí táwa ká máa sọ ọ̀rọ̀ àlùfànṣá? Kò possible. Ká máa pé gbogbo àwọn orúkọ tí ò yẹ ká pè, ká máa sọ lórúkọ kọ́mọ, kò possible. But bloggers can go to any length because kò sí control, kò sí control. So anybody lè open anything sí. Mo lè wá music ní open Facebook bíi méje, mo lè open IG the same name tí màá kàn change orúkọ, màá ní màá fi blast, a máa fi blast àwọn èèyàn ilé àtúnjà, blast wọ́n lè fi finish èèyàn. So to me, àmọ́ bí wọ́n ṣe lè ṣe sí that tí wọ́n bá lè bí NBC ṣe ń bó ṣe yẹ báwọn náà ni ó ń control àwọn broadcasters bí radio, television rẹ pé ó yẹ kí wọ́n ní kankan náà Ká máa ọ̀rọ̀ tí mo wá kiri nìyẹn, tá regulate àwọn kan tí àwọn bloggers
tí a máa regulate.
Wọ́n gbé jáde.
Because nsìn anybody can, wọ́n kàn lè jáde pé kò ní wàá ṣòfò dànù, kò ní dáa fún ìran kí nínú ẹ̀ àbá.
Wọ́n á dẹ̀ sọ, and people, àwọn kan tó máa tag wọn, tó máa hail wọn pé yes, bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Even nsìn ká máa kí máa ṣe tíátà, nsìn kí máa subtitle kan pé you are a bastard, bastard ẹ̀ wọ́n á kún ni.
Bẹ́ẹ̀ ni.
Yà kún ni kò sọ bá, can you say you are a bastard? Abọ̀sọ̀ kó máa bú ìyá yẹn pé kò ní ṣoríire, ìrandíran yẹn kò ní jèrè ọmọ, and unregulated. So that is the bí tá tó máa tètè wá nǹkan ṣe sí i, àjókòó lórí keg of power kìíní.
Èmi fẹ́ béèrè o, Alhaji Dan Kazeem. Ah, Alhaji Sikiru Ayinde Barrister, wọ́n gbé yín léjú gan torí wọ́n mọ̀ kì í nínú àwọn record wọn. Wọ́n fẹ́ béèrè pé ń bolẹ̀ ti rówó tẹ́ gbé fún Barrister
Owó.
tó fi di kíkì kíkì.
tó fi dológo kíkìkíkì.
Ṣe pé presenter pọ̀ lẹ́kọ̀ọ́, pọ̀ má dùn, Èkó sì ló ń gbé, kò sí loyalty, torí when I was growing, èmi náà ti ṣe àwọn kan rí tí mo expect pé a professional gbọ́dọ̀ ṣe. Wọ́n ti mo bẹ̀rẹ̀ sí lọ sí àwọn courses ní Èkó ni mo tún mọ̀ pé, ah, kò yẹ kí yàtọ̀. Mo ti ṣe àwọn kan when I was young tí mo rò pé yes, tí mo gbé lójú gan pé Barrister, pé tèmi ni kí mo gbé lójú, tí màá gbó, tí màá master sí, mo máa sọ pé kíní kan kíní kan, tí màá máa negate Kollington on stage. So ọ̀yọ́ tó rí mi wá pé Kollington fúnra ẹ̀ ló pè mí. Bàbá dáadáa ni. Ṣe rí ẹlòmíà á rí ẹ, ó rí ẹ sínú, ó ní ẹ sínú, á lè máa ṣọ yàyà ló àwọn yẹn dangerous. Kollington, wọ́n lọ bá àwọn àtìláwí náà ló lọ bá nígbà pé àwọn kíní kan tó máa lórí stage kí wọ́n á tún record mi studio midget, wọ́n lọ play ẹ̀ fún un pé kó hate mi, àwọn èèyàn fẹ́ close mọ́
Kollington.
Wọ́n kò bẹ̀ ní Dins Motel ńìlọrin. Kollington wa ní kan lọ pè mí wá. Wọ́n pe olórin kan ní Mọ̀ṣú Àyìnlá. Máa débẹ̀, bá ní kí n jókòó, àjókòó wá ní, "Ah, kí ló dé tọ́ wa mọ̀ fi Síkírù tọmọ fi ọ wá sọ pé Síkírù ní tiẹ̀? Ṣé èmi wá ṣe kíní kan ni?" Ó ṣàwá wọ́n ṣe bẹ́ẹ̀, ṣe tó ń ṣe yìí, ọ mú wa díẹ̀ díẹ̀ ni o. Bọ́ bá tẹ̀ fẹ́ràn èèyàn kan jù kan ọ̀ nígbèléjú o. That man advised me, torí pé mo like Síkírù débi pé tí n bá lọ, èmi mo mú Gbẹ̀ngà Adébóyè délé Barrister. Bọ́n ṣe wà lẹ́kọ̀ọ́ tó, èmi mo kọ́ mú lọ, èmi kọ́ mú lọ pé Gbẹ̀ngà Adébóyè máa mọ̀ lọ́dọ̀ bí Barrister ṣe kọ́ ni bá mo countenance Barrister change. Bó ṣe gba Gbẹ̀ngà fẹ́fẹ́ tó sọlé, ó dẹ̀ mú mi ọjọ́ ìmọ̀ wọn tó ń pè water bed. Ó dẹ̀ mú wọ bedroom ẹ̀ straight. Kí ló mú wá ṣe? Kí ló mú wá ṣe? Ah, mo lọ́rẹ̀ mi ni, mo ní mi ò dé kó mọ̀ lọ títí, òun náà la máa mú mi mọ gbogbo ọ̀nà, àti pé bàbá ṣe wá sẹ́kọ̀ọ́ tá gbọ́ pé mo wà lọ́dọ̀ Barrister. Mo ní mo ti dá òun náà nìyẹn. Àwọn mo ní kì í ṣe eré èèyàn bẹ́ẹ̀ o. Lọ́dọ̀ dà, àbá bẹ̀rẹ̀ sí ṣe fàájì. Adébóyè wa béèrè lọ́wọ́ Barrister pé kí ló dé tó ohun Barrister kì í fi há tó bá ń kọrin? So Barrister náà ti rí i pé, ah, family the same. Ó ní, "Ah, no, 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 no." Ó ní sórí tó máa ṣe wá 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 mirror ṣoṣo mọ́ yẹrù sùn.
Ó bá tú àṣírí.
Ẹ wá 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 tètè tètè èjògbè sí.
Wọ́n bá wọ́n sáàfù sí Gbénga Adébóyè lọ.
Sí orí mirror yẹn, wá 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 dà sínú ṣìnà, wá wá tó bá ti lóde, wá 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 máa
Wá wá wó.
A sọ̀rọ̀, Barrister sọ bí bàbá òun ṣe jẹ́ ẹgbẹ́ awo tí wọ́n ní kóun lọ tóun ò lọ, pé bọ̀ tí wọ́n fi àyè ẹgbẹ́ àyè wọn oyè wọn yẹn, wọ́n fi lẹ̀ nínú Àga ẹ̀ lẹ̀, pé bọ̀ tí wọ́n gbogbo ẹ̀ ló sọ fún wa.
Wọ́n fà ga rẹ̀ lẹ̀.
Wọ́n ti jókòó léṣo.
Abadé, èmi wá padà sí Ìlọrin. Mo fẹ́ ṣe program wọn pè ní iṣẹ́ lóògùn ṣe, 8:15 in the morning. Kò tí ì sí gàásì mi létí. Wọ́n bá pè mí láti dọ́tí operate pé Barrister fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ní, "Ah." Inú mi náà dùn pé ẹ lọ, mo kìlọ̀ fún ẹ o, mo rẹ̀ sọ fún ẹ nígbà tó máa mú ọmọ ìwà. Mo ní, "Kí ló dé sà?" Ó ní orí rédíò ló ti gbọ́ nísìn pé
Ìyẹn yóò sọ.
Pé ah, pé Ọlọ́run téèyàn bá mọ tí àgbàlagbà fi ń jẹ, pé ó sọ bí òun ṣe sọ pé bu ẹ̀yẹ̀rù sórí mírọ̀. Mo ní oní tí mo fi máa sá fún ọ nìyẹn o. Ah, mo ní mo gbé olódún.
Ló bá tán.
Ah, mo bá pe Bá ní kọ́ máa bínú ọjọ́ mi mọ́ mu wá.
Àlàyé.
Bá pa láyé pé bọ́n ní kọ́ máa mi ibi ẹ̀ náà, mo tún ní kọ́ ríǹgì yọ yìí. Bá gbé ẹ lọ, báwo ni? Mo ní, ọ̀rẹ́ mi, báwo ni? Kí ló dé tọ́ wa lọ sọ̀rọ̀ yẹn? Ṣe mo wá purọ́ ni? Ṣé kò sọ bẹ́ẹ̀ ni? Ṣé kò wá sọ bẹ́ẹ̀ ni? Ah, Ṣé mo purọ́ mọ́ ni? Ẹ mọ ní ẹ̀hàn nígbà tó bá mọ̀ pé kò fẹ́ kéèyàn gbọ́, kí ló wá sọ fún wa fún? Kò kákún lójú tiẹ̀, kò kákún pé so bó ṣe rí nìyẹn. So ó rí mi gẹ́gẹ́ bí Barrister, ibi tó fẹ́ràn mi dé, ó rí atẹ́gùn làwà yìí, ó ń kó aṣọ fún mi, aṣọ Fuji Garbage tó wọ̀ ní Fuji Garbage 2, èmi ló kó fún. A máa ní, ah, no, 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 tó máa ti fi ṣe fídíò lẹ́ẹ̀kan, ó ti parí. Tó máa ti wo fídíò kìlọ̀, no, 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 kó máa wo, wọ́n máa kaṣọ fún mi ibi tá a wọra dé. So kò lè kó tó release record ńgbà míì, ó máa ń béèrè title lọ́wọ́ mi pé òní báyìí báyìí, title la fẹ́ fún tí mo wá gbọ́ live kan lọ́jọ́ kan tí mo fọ̀ pé fẹ́ràn mi ni o. Mo wá gbọ́ live ẹ̀, ó wá kí àwọn kan, ó wá ní àjò yóò ee, ẹ má fi sọ fún màmá mi wípé mo wá náà ẹ sà, mo ní mo like orin tó kọ mi live yẹn. Ẹ wọ́n tó wá kí Olú professional photo Olú o kí ni kan. Mo wá ní mo like rhythm yẹn. O ní ṣoṣo like ẹ record tó dẹ̀ máa release, Olú professional kò fẹ́ kí ó sì kì í sínú ẹ̀, ó dẹ̀ lo àjò yẹn. Pàtó release Dimensional Fuji, Òṣogbo láti pàdé, kò tí release ẹ̀, ó wá ní fífẹ́ tó mo fẹ́ Dimensional, mo fẹ́ release ẹ̀ ní next week, jẹ́ kí máa kọ ìbẹ̀rẹ̀ fún ẹ̀. Ó bá dórí stage màtó tó ní tó sọ fáwọn ọmọ pé Dimensional Fuji, tí àwọn ọmọ ń wò pé ah, níta àti gbé jáde, but èmi mo mọ̀ pé èmi ni.
Èwo tó lè
Ṣé kí wọ́n lọ so níta nǹkan tó fi trust mi, kí wọ́n lọ máa sọ fún mi pé ah, kí wọ́n máa bọ̀ record fẹ́ gbé ẹ lọ́tún lọ́ ti play fún mi? No. So ó fẹ́ràn mi débi pé nílọrin gan, oúnjẹ tó bá fẹ́ jẹ, ah, tí ó bá ti kú ọ̀sẹ̀ kan tó ń bọ̀ báyìí, gbogbo àwọn tó jẹ́ onítìjú ẹ̀, èmi ni wọ́n máa ra bàbá. Ẹ ṣe mọ̀ tó mọ̀ ní tìjú.
Bàbá ó tẹ nǹkan pẹ́ nǹkan.
Ẹ̀yin
Èmi ni wọ́n máa torí wọ́n pé tí wọ́n bá ti rí mi àkòsá èmi náà máa wá dákà sí wọn sọ yẹ mẹ́ta ẹ̀pẹ́ mo tọ̀ pé ah, bàbá ń bọ̀.
Iṣẹ́ já. Bàbá ń bọ̀.
So ó jẹ́ tó ó ní that trust in me. So ó dẹ̀ wà highly intelligent, highly intelligent. Mo máa ń sọ̀rọ̀ kan gbà kan, ó ní kí wọ́n lọ gbé ọmọ kan wá, wọ́n lọ gbé ọmọ yẹn wá láti ilé, obìnrin ni. Gbàtọ́ máa dé, òyìn wa mọ́, wọ́n mọ́ pa yẹn lójú. Instantly, Barrister mọ̀ pé ó máa mọ́ pa lójú. Wọ́n pé báwo ló ṣe fẹ́ kọ orin, ó dẹ̀ release orin immediately. Oníṣẹ́ sẹ́lí lówó bẹ́ẹ̀ tó ń mọ́jú, Alani lówó bẹ́ẹ̀ tó ń ṣakọ́ sí, tí bá ní kàn lọ gbé ẹ wá ò ọ̀rọ̀ rẹ, kódà bọ́n bá bá ẹ nílé wọn ni wọn ò bá ẹ nílé, wọn ò sì bá ẹ nílé, àgbókò bòmí lọ o, ilé la ti ń kẹ ẹ̀ṣọ́ o pé pa tí èhun ò lè máa yálé àwọn tí màá ní kó lọ gbé ẹ wá ní, tí wọ́n dẹ̀ délẹ̀, tí wọ́n ní wọ́n rí ẹ, á gba bòmí lọ. Ó ti fi correct lady yẹn instantly. Ẹyẹ ọ̀rẹ́ kan náà tún wà, gbóbìnrin wá sójú agbo, wọ́n á sọ pé kó máa kí, wọ́n ní kó máa kí woman yẹn, pé kó máa kí, kó máa kí, kó máa kí. Ìyẹn Barrister wá kí woman yẹn, kò kí lady yẹn mọ́. Nígbà tó kí títí títí ò kí, wọ́n á sọ orí sọ fún ṣèrántí kásẹ̀tì adélé ní kòdù o, kásẹ̀tì adélé. Ìyẹn mi pé tóun bá kí kásẹ̀tì adélé, ìyàwó ẹ̀ agbọ́nlé náà lọkàn yẹn ṣe wà balẹ̀ pé ah, so ó tó bá tó ẹ̀ tó bá dẹ̀ lè ó ṣàánú, ó lẹ́ni tó máa ń ó are close gan gan gan.
Kó tó di pé a kúrò lórí ẹ̀, Alhaji Dan Kazeem, mò ń bọ̀ ìyálòde. Ó dàbí ẹni pé àárín Gbẹ̀ngà Adébóyè àti Alhaji Barrister kò dán kí kálukú ó tó.
Ó padà dàrú.
Ṣẹ́rí promoter ló fà yẹn. Ṣe pé ọ̀rọ̀ dídán àti dandan ó ti wọ́ wá láti ilé lásìkò tí gbogbo eléyìí ṣẹlẹ̀ yẹn. So first international trip tí Gbẹ̀ngà máa lọ, wọ́n á fi Gbẹ̀ngà ṣe band boy.
Member.
Torí orúkọ Gbẹ̀ngà ò dágbé wọlé, so wọ́n á fi orúkọ ẹ̀ sára wọn, wọ́n lè sọ pé oní aníṣẹ̀kẹ̀rẹ̀ iná, oníṣẹ̀kẹ̀rẹ̀ ni wọ́n á fi gbé wọlé. Bàtí wọ́n á débẹ̀, àwọn èèyàn ti mọ Gbẹ̀ngà. Àwọn tó wá dé stage, wọ́n á máa clamor fún Gbẹ̀ngà kó máa ṣe ẹ̀fẹ̀.
Ẹ̀fẹ̀.
And Barrister ni the main kí ni tí wọ́n gbé wá sí síbẹ̀, kò wá ní yí àwọn tó ń ṣẹ̀fẹ̀ gbà. Èmi gan ni bíi pé bandmass boy ní kó kàn ṣeré kó ẹ wá ní kó wá fún gbàgbó stage. Ah, bàbá ní kò possible, kò possible.
Ah.
So bẹ́ẹ̀ ni kò sí náà wà pé no, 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 na tí wọ́n máa ṣeré mi tán wá. So Ẹlẹ́ran ni gbogbo wa náà pé ká máa fi pé bóyá kùkọ́ gàgàrà kò fẹ́ kí kékeré kọ, àmọ́ Ọlọ́run ló ga jù wọ́n. So
Ibi orí ti wá náà.
So wọ́n ti sọ tẹ́lẹ̀ tí mo gbà, wọ́n ti sọ tẹ́lẹ̀ tí mo gbẹ̀rí jẹ́ nígbàgùn kan gàgàrà kì í fẹ́ kí kékeré kọ, àmọ́ Ọlọ́run lókè ṣe yá no. So ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn, pé bíi pé kò fẹ́ kó ń ga, but kálukú náà ń du business tiẹ̀ ni. Gbẹ̀ngà fẹ́ pa owó, Síkírù sì rí pé ah, àwọn báńbọ̀ tó ń kọ́ wọ́n mọ̀ lé wọ́n mọ̀ lé 20 Ẹ̀hẹ́n kó kàn pé ó kàn perform fún bíi 10 minutes tó bá rí MC ṣe ní kan tó padà kan
Ìwọ tí wọ́n fi ọ́ lé pọ̀ tẹ̀lé mi ni.
Lẹ́yìn ìgbà yẹn.
ṣe Agreement nìyẹn.
Alhaji Dan Kazeem, àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti Òrìṣàbùnmi?
Ah, àná mi ni ẹni tí wọ́n bí tẹ̀lé Òṣàbùnmi gan ni ìyàwó tó wà lé mi lónìí. Bàbá kan ìyá kan ló bí wọn. Bàbá kan ìyá kan gangan ni wọ́n bí tẹ̀lé. Immediate younger sister Òṣàbùnmi ni ìyàwó mi. Ẹ rí i pé ó pélé tó ń kọ the same thing. Tẹ́ bá wo fọ́tò ẹ̀gọ́ látọ̀ kan, ẹ rí i pé Òṣàbùnmi ni.
Ṣé ìyàwó yín tẹ̀lé ẹ̀gbọ́n wọn lọ iṣẹ́ eré orí ìtàgé lẹ fi hàn wọ́n pọ́nkán ni, àbọ́lọ́hún kàn ní kẹ́ ẹ pàdé ńbì kan lẹ fẹ́ wọn lọ́tọ̀ ló kàn pàdé?
Ah, ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ lórí o, torí tọ́lọ́mbà ṣé tọ́lọ́mbà parí tọ́mọ ádámọ̀ kan lòun fẹ́ẹ́ tú o, asán lórí asán, akọ́ṣoṣo oṣù wáwòrí ìràwọ̀ ẹ̀ mọ́ tú o, iṣẹ́ Olúwa ni.
Olúwa ni.
Wọ́n rán wá sọ́dọ̀ mi, ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin ló fẹ́ ṣe wedding, wọ́n fẹ́ kí wọ́n ṣe MC nílùú wọn. Wọ́n wá rán wá tó pé wọ́n wá lọ pé kó wá Dan Kazeem lọ, kó lọ negotiate. Mo ṣe rí mu, ah, tá látò pápá lọ bí ẹ̀mí yẹn kàn sọ fún mi pé ìyàwó mi ló ló wọlé
lọ wọlé wá yìí.
Ẹ̀mí Ẹ̀mí mímọ́ ni ká pè yẹn.
Ah, ah.
Ẹ̀mí wọ́n ní wọ́n ní báyìí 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 báyìí, ẹ jẹ́ sàn, ẹ tẹ̀lé wa lọ sí kíní kan, èló lẹ fẹ́ gbà? Mọ́ ni wá, kí ló fẹ́ kí n ṣe? Ó ní MC dẹ̀ ọjọ́ tábà náà bá fẹ́ ṣe tiwa, tá a fẹ́ bá ṣe MC.
Ah.
Ó ní ẹ wo, ẹ dá mi lóhùn jáde, mo ní mo àdé à ó ní gbogbo tó bá fẹ́ kí n ṣe màá ṣe, àmọ́ ọjọ́ tiwa náà jẹ́ ká kọ́ sọ̀rọ̀ tiwa náà bí bó ṣe gbójú ṣe gbó tó bó ṣe, èmi náà á tọ́ pé ibo ló ti ń ṣiṣẹ́. Mo ṣe bẹ̀rẹ̀ sí wá lọ, bẹ̀rẹ̀ sí wá lọ, akọ díẹ̀, kíní kan díẹ̀. Àsìkò tá a dẹ̀ ń wí bíi pé wọ́n kó 25 Super Eagles sínú ṣe kí kálukú jà fún shirt ẹ̀ ni o lọ́dọ̀ mi gbà yẹn o. Àwọn obìnrin jà fún shirt wọn ni o. Mi ò tí mọ̀ pé Ah, mi mọ̀ pé mi tẹ́tí mọ̀ pé ilé bá dé ilé o sóúnjẹ wa, ilé wa máa gbọ́ tá mo ṣáà ṣe bá Pàtó wá yá máa ní yes, mo fẹ́ máa test wọn.
Tẹ́gun yín lé. Superstar.
Ẹntì pẹ̀ntì ara ẹ̀ bá balẹ̀ jù, ẹni tí ara ẹ̀ bá balẹ̀ jù máa mú. Mo á rí i pé ara ẹ̀ kò sí ní tẹ́ o, yóò bọ́ obìnrin míì, yóò tún filẹ̀ pé tó bá lọ ẹ pè mí kò wọ́n ti bá èmi ẹnu lérí tó obìnrin mi sì wà lónìí. Ẹ wo wọ́ wọ́ wá dáńkàsí wọ́ wọ́ mò ń gbérú màpá wọn wọ́ yàrá fún mi mi ìgbóra ìranù tó lè ṣe mi ra wọ́ yàrá fún mi jàre, kó wá kó fún mi lọ́wọ́ mi kí n máa lọ. Àti wọ́ yàrá mi tí ì ṣe kan, ó ti bẹ̀rẹ̀ sí ní ké yéé hú bí pé mo ti fẹ́ pa mi ò ṣe kan láti ọ̀tí Kí n tó dé sitting room yẹn ti lọ bá wọn neighbor, ti bá wọn ṣẹ́gun sí.
ẹni tó wà ní sitting room. Tọ́.
So gbàtí ilẹ̀ tó ń tàn, ṣé wọ́n ti lọ njọ́ tó wá rí ẹ̀ táwọn wí ọjọ́ tó wá rí oyún nú ẹ̀, ó dé láti Bendel State, kò tí ì di ẹ̀dọ́gba yẹn, ó dé láti Bendel báyìí ni òun náà sì ṣàkọ́wá wọn náà ni mo ti kókò lé rúmà pàpẹ́, mo ti gba flat. Ó wá dé báyìí, wá bá oyún ni, ah ah, bí ọdún àṣọkọlù wa fẹ́.
Tó.
So ah, ó ní no, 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 mo
Ìwọ wá ṣerú eré táwa wá ṣe.
Ó ní àánú, ah, ó ní ah, mo ṣe gẹ́ẹ̀tì ẹni àṣọkọlù wa fẹ́ ibi tó parí sí ni.
Ṣé ẹ ti ní encounter rí pẹ̀lú Alhaja Queen Salawa Abeni? Mo gbọ́ nǹkan kan.
Wọ́n ní rí, wọ́n ní rí. Ó dẹ̀ èmi ò mọ̀ pé yóò padà di rántó bẹ́ẹ̀. Wọ́n pè mí sí òde kan as MC, òun náà ló wá fẹ́ ṣeré. Ó yẹ kó tí wàá bẹ̀rẹ̀ látago 7, wàá dé láago 10 sí 11.
Lálẹ́.
Lálẹ́. Ah, wọ́n sanwó fún mi láti wá ṣe nǹkan kan níbẹ̀ ni. So mo dẹ̀ gba microphone, mo dẹ̀ gba microphone, mo dẹ̀ fẹ́ mo ìtẹ̀tí bẹ̀rẹ̀, mo kàn ní kí n máa bẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ jọ sà ẹ tẹ̀ ẹ bẹ̀ fast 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 ní àbúrò ẹ̀ tó ń ṣe manager ẹ ṣẹ̀gbọ́n yá fast fast fast, ẹ jọjọjọjọ ẹ kó o ti lọ múna. Ṣé mi mo ní kí Wọ́n sì gba microphone lọ́wọ́ mi, wọ́n sì gbé microphone fún mi, ìyẹn ń dún bí ọ̀sán yìí.
Kẹ́ ẹ pẹ́ dé ni.
Ó gbé microphone fún mi, ilé ìtọ́ mi gbé ilé ìfún polówó káfí náà, wọ́n gbé fún mi náà, ẹ tún downgrade microphone lọ́wọ́ mi. So àṣà ń sọ̀rọ̀, Wàá yẹn sọ, mo yà, mo náà kó dábẹ́ yẹn ṣe mí, mo yà, mo gbé máìkì lé gbàtí bá Sàláwà máa bẹ̀rẹ̀ rẹ̀. Gentle ni mí, èmi kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má ti mi lọ sí ibi ìjà.
Ẹ̀yin náà kọrin wù.
Èmi rò pé mi èmi náà bóyá ó jọ tèmi náà ni. Màá ló dà, àbá parí eré, àwọn ọmọ mi ń gbà yẹn, wọ́n tẹ̀ fẹ́ gun stage pé èmi wá kàn pé ọ̀rẹ́ mi nílé kò ní, "Hello Gbẹ̀ngà, ah, ṣé bí Sàláwà ṣe ríre ni?" Mo ní, "Kí ló dé?" Mo lọ́mọ ẹ bàbá ọdẹ ẹ mọ́mọ́ dá lóhùn, àmọ́ sọ ó dẹ̀ dáhùn àṣé mi tí mo kankan. Sàláwà ṣe release record tó yẹ kí Gbẹ̀ngà promote ní OGBC l'Abẹ́òkúta. Gbẹ̀ngà sì sọ lórí rédíò pé tọ́ lámọ̀lẹ́ àmọ̀lẹ́ ọ̀ngbọ́n bá náà Gbẹ̀ngà ọ̀ngbọ́n o, ẹnikẹ́ni tó bá lu àwo Sàláwà, ó ti ṣe kíní kan, ẹni tá à ń pọ́nlé nílùú kíní kan, ó ti ṣe àfa inú wa, ó ti ṣe onísùúrù inú wa, ó ti ṣe kíní kan inú wa. Èmi ò mọ̀ pé ìyẹn ti ń dáhùn lẹ́yìn pé àgbọ́ ní Àgbọ́ ńlọrin.
Iṣẹ́ tẹ̀ ẹ̀ràn ní ti ń jẹ́ yìí.
Kò pẹ́, wọ́n pe ọ̀gá kan ní Olúwa fún mi láì Records. Wọ́n bá láyé láyé láyé, wọ́n bá pè, "Hello, hello, ẹ̀gbọ́n àyẹ̀yìn Sàláwà ní kankan pọ̀." Mo ní kò sí kankan sa. Ah, Gbẹ̀ngà Adébóyè ni wọ́n ló ti dá ìlú. Ah, mo ní mo gbé.
Ẹ ti gbéṣẹ́ lófòófó.
Ẹ mo ní, ah, wọ́n ní Gbẹ̀ngà Adébóyè ti sọ̀rọ̀, wọ́n ló ti kàn, wọ́n ní Lateef Adépọ̀jù promoter ló pè wọ́n ní ìsìn. Ah, mo ní, ah, àyà mi wá ṣe kí mo á pe Gbẹ̀ngà ẹ ló gbé mo mọ̀ pọ̀ pè mí. Kí ni mo sọ fún ọ? Aláròye ni mo sọ fún ọ, yóò pè mí nísìnyí, kò fẹ́ mi wàhálà tiẹ̀. Mo ní kò kí ẹ pé ó bú mi, mo láàbúrò ẹ̀ ló bú ẹ̀ ẹ̀ kí ni ẹ ṣáà bá ó ba market jẹ́. Meanwhile, ibi tá a ti ń sọ̀rọ̀ Sàláwà, tá a ń sọ̀rọ̀ Sàláwà, ẹnìkan wà tó jọ́rẹ̀ mi ní Ìlọrin, ọlọ́pàá ni, obìnrin ni. So ó ti mọ̀ pa story yẹn. Wọ́n wá lọ sí Èkó, wọ́n ti wá transfer lọ sí Alágbọ̀n lẹ́kọ̀ọ́. Sàláwà tó wá ní Case kan nípa mọ̀ bóyá passport kìíní kan ni.
Case.
Iwájú wúbà ìrànlọ́wọ́ wá gbé lọ. Ìyá wa ni ẹni bá dé bá nana, "You know me and I know you. You know that Kasim?
Ah.
Before I answer you, go lock her."
Ah.
Olóní à Dan Kasim tún bá ń dé.
Ní police station báyìí.
Bí Sàláwà ṣe pé Òṣàbùnmi ni, Òṣàbùnmi ni àná mi ọmọ jọ ni. Mo ní mi ò rán mi
Mi ìran wọn ṣẹ́.
So ẹ lè wo ìfẹ́ tó wà lórí pé kẹ́nìkan ṣẹ́ èèyàn, ó sì di gbogbo tí gbogbo orílẹ̀-èdè gbà. Wọ́n ti ta bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn èèyàn, wọ́n ti embargo orin ẹ̀. So gbà mí náà máa ń wà tó pé àwọn olórin ẹ̀ máa ń fi pé bóyá MC kì í ṣe bí wọ́n ń gbà mí o. Àwa kan ti bà iṣẹ́ yìí jẹ́, àwọn tí ń bẹ̀bẹ̀ òde bẹ́ẹ̀ ló bí bá rí invitation card, yóò ti lọ máa bẹ̀bẹ̀ pé ẹ jọ sáà fẹ́ ṣe MC ní tí wọ́n sanwó fún ẹ fún. You are paid to be there. Then kí lè you perform your role? Tó wá lè fẹ́ kó perform role ẹ, jókòó.
Àbí?
Ẹ tó sanwó fún ẹ lá máa ta lára pé, ah, ẹ jọ sá ẹ, that is it. But àwọn kan ti bàjẹ́, so làwọn olórin mi fi rí wa gẹ́gẹ́ bíi pé MC kí lè fẹ́, kí ni kí wọ́n fẹ́ ṣe nígbà tẹ́lẹ̀. MC mi kan ti ń tẹ̀lé olórin kiri, má tẹ̀lé olórin kiri pé ibi kíbi tí lábàáyá bá ti fẹ́ ṣe MC ṣeré ìmọ̀lá ṣe MC ń bẹ̀.
èmi ní ṣe.
So wọ́n ti bàjẹ́. I used to tell people, professional MC ni mí, mi ṣe comedian o. Tèmi ni pé kí n regulate pé kí bí bá dàrú, kí n ṣe kí n báyìí, ó ti parí. So jẹ́ kí n ṣe n tí wọ́n ṣe àdẹ eléré tọ̀ àfẹ́ ṣe nǹkan báyìí, 10 10 minutes wọ́n fẹ́ fi jó ẹjọ́ tó lọ́hùn mi láìkí máa hang síwájú olórin kó lè máa fi mí kọrin. So I ti go agree, but ẹlòmíì wọn á ti pé kí dẹ ẹ mọ́ dáhùn lóhùn nígbà tó yẹ bó ṣẹ̀tọ́ owó lọ́wọ́ olórin yẹn kan kó dógun stage, wọ́n á fi pa gbogbo nǹkan kọ́ ni ó dìgbà tẹ́bi no ayọ̀ ọkàn òyìn gbọ́dọ̀ ní ayọ̀ ọkàn gbàmí. Wọ́n gbé MC mi wá tó yẹ pé mi ní ₦1 lápò màdá mi nígbà kò tó iye standard tí mo ti set fúnra mi. So oye tí n bá ti ń gbà, táwọn ọmọ lẹ́nu mi bá ti ń gbà, mi lè gbà mọ́. Àwọn tó ń tẹ̀lé mi, ah, Matthew 77 ẹ Adégogo kí ni kan tó ń gbà tó ń ti ń gbà, kí wọ́n ní mo tún gbà, wọ́n á sọ pé àná tàbá wọ́n á kàn tọ́jú àwọn tẹ́ bá ṣàkóso àkànlọ́pọ̀ ọ̀gá yín ni. Ó wá better kan sọ pé, ah, ọ̀gá yà ọ̀dẹ òṣòro dé o, ẹ bá wa lọ sóde kan láàrin oṣù 3, ibi tí wọ́n ti wá rí àwọn pé, ah ah, Dansaki kan tó nígbà míì gan tó máa mú, kì í ṣe ìgbéraga, tó máa mú kan tó bá bá àwọn boys mi wọn náà, wọn á kọ́ béèrè venue bòde venue gbàgbé ibi tó wà befitting ni wọn ní wọn ṣe wọn ní. So èèyàn máa set standard, kì í ṣe ìgbéraga. This is not pride. The level ad level kan tí o ti dé pé, ah, wọn gbọ́dọ̀ tún rí ẹ ní irú bí báyìí mọ́.
irú bímọ.
So lè mọ́ lówó lọ́wọ́, but wàá ní ayọ̀ kan, wàá dẹ̀ ẹni tó bá lè respect class ẹ̀, á respect ẹ̀. Ṣé ni ẹ.
Alhaji Dan Kazeem, wọ́n ní ní orí stage lọ́jọ́ yẹn, Láàrin ẹ̀yin àti Sàláwà Àbẹ̀ní. Nígbà Sàláwà tí Alájà padà mú máìkì tán fẹ́ máa kọrin ní ilẹ̀ bá rọ́, lẹ́ẹ̀ bá jẹ́ wọn oríṣẹ́ ṣe mọ́.
Ilẹ̀ olóró.
Ẹ wọ́n lóhùn wọ́n lórin wọn ò lọ fàǹjọ́ náà.
Instrument tó kó wá ní ọ̀dà.
Kì í ṣe pé
Ẹ ló tòǹdó.
Èwo tòdó, èwo tòdó tẹ tẹnumọ́, èwo tòdó tẹ. Ọlọ́run lológun, Ọlọ́run gbogbo ojúlé o.
Ẹ ṣe rí Alhaji Dan Kazeem, ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń ní ọ̀nà láti díyà jẹ ẹni tó bá fẹ́ dójú tì lójú agbo ẹ láàrin èmi àti yín.
Kí n lè ṣe ń jọ náà.
Kí lẹ ṣe ń jọ náà?
Kò sí kí la fẹ́ yá ṣe. Ṣé màá ní ẹni tó wá látẹ̀kọ́ tó wá pàtẹ kó má ta ni? A jẹ́ pé mo fẹ́ kẹ́ lómi náà dínà tèmi náà. Ntí èèyàn bá fi ń jẹun tí mo pé èèyàn lè ṣẹyàn, ó lè bíyàn bọ̀, kì í ṣe pé kéèyàn wá dínà ìjẹ mọ́ nìyẹn. Ọlọ́run á béèrè lọ́wọ́ Olúwa ẹ̀.
Àmọ́ ẹlẹ́dàá yín, ká sọ pé ó le, ẹlẹ́dàá yín yọ kòbókò.
Ọjọ́ tó orin kọ o, instrument yẹn ní òkan dá, instrument yẹn ò dá ni.
Ẹ jẹ́ àgbà pé instrument ni.
Àní kì í ṣe ká gbà pé instrument yẹn ò dá ni.
Ah, ẹ jẹ́ kí ayabara Alhaji Abdulfatai Adeniyi Dan Kazeem. Ah, Ọlọ́run ṣeun tó jẹ́ pé ẹ̀yin la gbé wá, torí pé gbogbo ẹ̀yin mẹ́sẹ̀ kọ́ lọ nínú gbogbo ohun tó bá wù kí a máa ṣe ń bí báyìí. Ẹ jẹ́ á gbé báyìí, ẹ jẹ́ ká wo ìhà tí Alhaji Wasiu Ayinde kọ sí Alhaji Kollington Àyìnlá, bó o lórí lára yín.
Kálukú ló ní ìwà tiẹ̀. Ṣàpè nísìnyí mo sọ ńgbà tí mi mọ̀ pé ẹ béèrè béèrè tí mo sọ pé nǹkan kan tí mo fẹ́ràn kọ́ létí sí ni pé kì í fi ọ̀rọ̀ sínú, kò ní fi tọ́ fún sínú, kó dàbí kò sì yẹ sínú, kó fi tọ́ jáde. Ibi tí ọ̀rọ̀ yẹn ti dàrú mọ́ mi lójú ni pé Kollington ó sọ wípé òun pe Wàsíù.
Wàsíù.
Pé Wàsíù Kò gbé.
kò gbé.
Lọ́n sì tún di ọjọ́ New Year, òun tó pè pé kò gbé, pé wọ́n á wò pé tó máa débẹ̀ báwo ni ṣe rí àjìnà sí wọn. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí èmi tágbé mi máa lọ o, èmi ò lọ bẹ̀.
Ẹ lọ ọ̀hún.
Máa lọ ọ̀hún. Ọ̀n bá wa tó á wọ́ mi ńlẹ̀, gbogbo ayé ò rí pé wọ́n wọ́ mi ńlẹ̀ tó kò sẹ́ńtà fẹ́ rojọ́ fún nísìn. Àwọn ní bàbá ó yẹ kẹ́yìn náà lè lọ, torí pé tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé torí pé bàbá náà ti sọ rí pé àwọn nǹkan tí Wàsíù ṣe lásìkò tí ìyá tó ń kú, torí Wàsíù sọ nínú kí ni pé 100% òun lòun finance kí ni ẹ̀. Èèyàn máa rọ́jọ́ kan ní àwọn máa san kó sí ṣẹ́ni àwọn tá à ń kó kiri náà tó wà lábẹ́ wa, àárá àwọn mìíràn tó ń ṣẹ̀ wá. Àmọ́ a ò pé bẹ́ẹ̀ bá bá wọn jà jù, wọn á ní àkókò gàgàrà ìfẹ́ kékeré kọ́ ni. Bí èèyàn bá ti ju nǹkan lọ, ó ju nǹkan lọ, àfi kó yà àgbà, àgbà máa ń gbà ni. Kì í ṣe pé Wàsíù náà ò ní ìwà Tiẹ̀ o Lọ́wọ́.
Tiẹ̀ o. Lọ́wọ́.
Kò sí pé kì í ṣe pé bóyá èèyàn níwà oníwà, ìwà kálukú náà ni ó máa wù. Ṣùgbọ́n èmi bá pé ó yẹ kí bàbá lè pọ́n lé Débẹ̀ pé báyìí ó tún wá sọ̀rọ̀ kan pé òun ń tọ́jú bàbá kó tó di pé inú bí òun, pé òun fún bàbá ní 500,000 every month.
débẹ̀.
Bàbá ní òun rò pé ìjọba
ní federal government.
Federal government náà ẹja fẹ́ káfẹ́ dákẹ́. Aṣáà àti Ọlọ́run jẹ́ kí àárín wọn ó tò, torí wọn ò gbọ́dọ̀ jà, bàbá àtọmọ ò gbọ́dọ̀ jà, torí ẹni tó bá ń tọ́lọ́mù bá ti gbèjà ẹ̀dá kí lólúwa ètò ń bí, tọ́lọ́mù bá ti gbèjà, tọ́lọ́mù bá ti gbéyàn sípò tó rọ́, ó yẹ gbogbo nǹkan lẹ kó gbà mọ́ra.
Alhaji Dan Kazeem, àjọṣepọ̀ wo ló wà láàrin sọ̀rọ̀sọ̀rọ̀ àtòní tíátà?
Méjèèjì ti wọnú ara. Ìdí tó fi wọnú ara ni pé onítíátà ti wà. Oní tó fà mí wọ tíátà ń sìn, mi ò sọ pé mo fẹ́ ṣe tíátà o. Wọ́n máa ń wá marketing value. Onítíátà wọ́n máa wá commercial value, tó ní commercial value láti lò. Ńlọrin ẹnìkan wà tó ń ṣe máa ń ṣe tíátà Yorùbá ní NTA Ìlọrin nígbà yẹn, orúkọ mi ti di household, so wọ́n á wá ohun tí eré wọn fi gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ ló fi wá mi wá pé kí wọ́n á kópa nínú eré ibẹ̀. Lájọ́ ni mo ti kópa náà ni mi ò kó òun bẹ̀ mọ́ yìí. Ẹ rí àwọn Saheed Òṣùpá ń sìn, ẹ rí gbogbo wọn ti ń fa àwọn wọnú eré kí wọ́n lè fi ta ni. So tó bá yá ń sìn, ẹ rí i pé tó bá yá, àwọn apá wọn tíátà lè mọ́ ká mọ́.
Torí àwọn wọn àti fọ̀dàn wọn, wọ́n sì rí owó ṣe, wọ́n rówó fi ṣe. Ẹ̀wọ̀n tó ń ṣe fíìmù ń sìn tẹ́lẹ̀, àwọn fíìmù kìíní kan gbà tó yá, àwọn marketers wọ́n take over because they can finance, wọ́n lè finance gbogbo àwọn wọn yẹn tó gbẹ́ ẹ lọ gbólọ marketer, gbólọ marketer, gbólọ marketer, àwọn marketer wá di thank God tó gbà yẹn. So nísìnyí, ìbáṣepọ̀ tó wà láàrin wọn ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní lo onítíátà sọ̀sọ̀rọ̀ nísìnyí láti fi pa, ah, ṣé lágbára tá à ń gbọ́ lórí rédíò rè, gbọ́dọ̀ tá à ń gbọ́ lórí tẹlifíṣàn rè, ó ti ṣe tíátà. Tó bá yá, tébù àtọ́nù. Ẹ rí i pé gbogbo àwọn tá à ń wí, àwọn náà sọ pé àwọn náà bẹ̀rẹ̀ sí máa ṣe fíìmù, apá òsì ní ká mọ́, torí ẹ̀yin lẹ pé wọ́n, wọ́n sì rí wọn, àwọn ẹ̀sìn fi ń tà tí wọ́n náà àwọn oníwà jókòó rò pé, ah, òjá náà ṣe fíìmù èlò ní kọ́ọ̀sì wọ́n kàn wẹ́ nìkan ni wọ́n kàn ní produced by kíní kan náà ni òun náà dùn tíátà nìyẹn. So kò sí bó ṣe fẹ́ yára wọn, wọ́n wọra tẹ́lẹ̀. Àwa máa rí gẹ́nu wọn torí wọ́n á wá ṣe appearance, àmọ́ wà tó yá, kò sí appearance mọ́. Ìgbà yẹn ìgbà yẹn, but àsìkò appearance náà, oye fíìmù tó ń jáde ṣe control láyé video club. Bí a fíìmù méje ló jáde ní one month, gbogbo video club ní ó ra méjèèjì. Àmọ́ ní ìsìta ló lè ra, kò tẹ̀ sí mọ́. YouTube ni everybody ń lọ nísìn. So ń sìn, ìwọ tó jẹ́ producer directly ni wàá fi fíìmù ẹ̀ sórí YouTube, àdèmọye tó pa. So wọ́n ti render marketers very redundant. So technology, AI, gbogbo nǹkan tó bá yá ṣe mọ́.
Alhaji Dan Kazeem, ṣé ẹ wá rò pé bí iṣẹ́ yìí ṣe ń lọ, ẹ jẹ́ n kọ́kọ́ bi yín pé ṣé ẹ̀ ń ṣẹgbẹ́ ẹ̀ tíátà kankan?
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ wo lẹ̀ ń ṣe?
TAMPAN ni mo ṣe.
TAMPAN member nìyí nípínlẹ̀ Kwara.
Kwara.
Bí iṣẹ́ yìí ṣe ń lọ yìí, Ọlọ́run ṣeun tẹ̀yìn tí ẹ ti darapọ̀ mọ́ ẹgbẹ́. Ṣé ọjọ́ iwájú sì wà fúnṣẹ́ tíátà pẹ̀lú à ń kó lúrú pọ̀ mọ́ ṣàpà, pé skit maker tí ò tiẹ̀ mọ nǹkan kan, torí pọ́ mọ́ mi TikTok ẹ̀ kínní ni tó kàn ti mú fóònù síwájú, táwọn èèyàn sì ti mọ̀ ọ́, tá à ń kó wọn lóríṣiríṣi?
Àwọn lólówó jù.
Ṣọjọ́ iwájú wà fúnṣẹ́ tíátà ṣá?
Ṣẹ́rí ọjọ́ iwájú gbogbo nǹkan, gbogbo nǹkan láyé, ọjọ́ iwájú ẹ̀ ó ti ń dínkù. Technology ti gba many things now. Ṣé wọ́n á tún sọ̀rọ̀ nípa artificial intelligence yìí? Tẹ́lẹ̀, á ní messenger lọ́fíìsì, àbí á ní messenger, á ní cleaner, á ní gbogbo ẹ̀. Nísìnyí, messenger mélòó lè rí láti rí? Secretary náà ní ó ṣe mọ̀ náà ní ó sáré gbá ọ́fíìsì náà, ní ó nu ọ́fíìsì náà, ní ó jẹ fọ́gà, òun náà ní ó tẹ̀wé. Driver ẹ̀ ń tẹ́ bá gbà nísìnyí as PA, tí ó bá mọ mọ́tò wà ẹ bá ní, torí òun náà lẹ́yìn tó máa lò gẹ́gẹ́ bí driver. So ọjọ́ iwájú tó bá yá ń sìn, tó ẹgbẹ́ ẹ rí ń sìn, sinimá tá a ti filẹ̀ tẹ́lẹ̀, òun la tó padà sí, torí pé báwo ló ṣe fẹ́ ná 100 million láti produce film tó sọ pé orí YouTube ló ti fẹ́ ta? Òun lẹ́sìn rí àwọn ẹ̀ẹ́dọ́gbẹ́ film premiere, wọ́n á lọ sí bá premiere film, wọ́n á dẹ̀ show ẹ̀ ní cinema, wọ́n ti pa owó wọn. Ètò kùtù àwù ẹ lọ ṣe. So o tún ti cinema tó ti o ti o ti ń wá sí, o sì lójú ẹ̀ tó lè produce film tágbé lọ cinema báyìí, torí àwọn equipment yẹn lójoojúmọ́ òun ni ó ń lówó wọn ga sí lówó ẹ̀. So tẹ́lẹ̀, àti produce film, mo fi 2,000 produce film rí.
Ẹgbẹ̀rún 2.
2,000. Ṣokoti ló style àti kí ni ₦100 mo ló gbà láti Èkó. So ẹni tó edit gba 200. So that was then, but n sìn àwọn artist ẹ̀rí sí wọ́n ti gbowó pàdé. Tẹ́lẹ̀, ẹ tẹ̀ pé Ọdúnládé, ẹ pé apá pé wá bá wa ṣe kí ni a fẹ́ lọ ọjọ́ 3 èló lásán. Àmọ́ nísìnyí, wọ́n sọ fún mi pé wọ́n fẹ́ gba ₦200,000 pàdé. Ọba àyàsìn mẹ́jọ tilẹ̀ fi ṣu, òjò bá dàrú, ọjọ́ kejì wọ́n tún gbà mí nìyẹn. So àwọn náà ti ronú pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣá wọn o, kó lóde pé nǹkan kò lẹ̀. But tó bá pẹ́, tó bá yẹ, ṣe àgbọ́ nípa skit tẹ́lẹ̀, èmi ìtúbọ̀ tí ti ṣe skit, ẹlòmíì short drama nísìnyí. Ta ló lẹ́mìí à ń wo fíìmù wákàtí kan àbọ̀ wákàtí tó bá gbé premiere? So short short drama ni ẹ ti wò lórí fóònù nínú ọ́fíìsì, ó ti wà ń bẹ̀, but wọ́n á tún bàjẹ́. Infiltration, that's in Nàìjíríà ni ibi tí àwọn yẹn bá dojú kọ báyìí, gbogbo ńkọ́ wọ́n á dojú kọ bẹ̀ ó lùbà tí wọ́n bá tún bàjẹ́.
Ẹ ṣeun, Alhaji Dan Kazeem. Ẹ ti di àràbà igi àlọ́yè ní ìpínlẹ̀ Kwara.
Alihamdulilayi.
Ẹ tí a bá wá bí ni, ìjọba wo lẹ̀ ń bá a sí?
Agip ni.
Ìwo ní já? jíìpù?
Wo ní Jẹ́ báwọn ẹgbẹ́ wo ni?
Any government in power.
Irú àwọn èyí tí wọ́n kó gbá yín, tí wọ́n kó gbá yín ní ẹ tó bá rú wọn ṣe mọ́.
Tí wọ́n Ṣé ẹ tún bá wọn ṣe?
Èwo?
Àwọn Bukola Saraki tẹ́ ni wọ́n gbé yín.
Àwọn àtijọ́ òní.
Ẹ wà máa wà, èèyàn gidi ni o, èèyàn gidi ni Bukola o. Ẹ ká sọ tọrọ, torí gbà tí ọwọ́ akànwọ́, ó ní as a fresh politician, as a fresh politician tó ò tí mọ nǹkan kan tó kàn dé, nǹkan máa sọ fún òun ló gbọ́ o. Ìwà olóṣèlú ni ẹ o.
Ìwọ tó ń ṣẹ̀ dé, o fresh láti ibìkan tó ń ṣẹ̀ gbé dé, o ṣẹ̀ mú òṣèlú, wọn gba ìlágbájá mọ́ bá ṣe o kọ́ ṣẹ̀ gbé GM mi wá sí, wọ́n gbé ẹlòmí wá sí bí nsìn kó máa kọ́ déètì bí àwọn akọ́pẹ́ àwọn ẹ̀rí hypocrites. Ṣẹ́rí ìyálóde ẹ mọ̀jẹ̀ kó bá yín ṣeré ju o, kó máa people bó ṣe wà everywhere nìyẹn. But after some time, ẹ wá máa dẹ́rẹ́ pé, ah, no, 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 kì í ṣe pé eléyìí mọ̀ ọmọ ṣe, ṣé ó mọ̀ mí rí ni tí ó dé gbé mi? Ṣé báwọn yìí náà nílò rojọ́ fún wọn kò mọ̀ mí rí? Tinubu, àwọn mélòó ló mọ̀ tí wọ́n ti lọ rojọ́ fún bóyá gbélé gbélé kú ẹ gbélé? So bó ṣe rí nìyẹn, bí ó dẹ̀ ṣe wà látàdé kọ́ ṣe títí bí ó ṣe wà títí láyé nìyẹn. So because àwọn kan wà tó yẹ pé bootlickers ni wọ́n, they are bootlickers. Iṣẹ́ wọn láyé ni pé anybody tó bá ti dé, tọ́lọ́ máa ti gbé sípò báyìí, àwọn lẹ́kọ̀ọ́ rí pẹ̀lú wọn. Kí ló dé fẹ́ ṣe ìsára kan bá tiẹ̀ jẹ́, ọ̀kan fẹ́ bá tiẹ̀ jẹ́.
Ẹ Alhaji Dan Kazeem, níwájú Ọlọ́run àtẹ̀yàn, nígbà tí Bukola Saraki, gómìnà àná nípínlẹ̀ Kwara.
Ọmọ ti tó jẹrin.
Tọ wọ́n ṣe máa ń wí nù.
Ó ti Ọjọ́ ti lọ.
Gómìnà náà.
Ẹ̀yin ó ti jù bá ń lọ.
Ẹ̀hẹ́n, tí wọ́n wá padà mú yín mọ́ra, a gbọ́ pé ṣẹ̀kẹ̀ndúgbẹ̀, oríṣiríṣi àwọn nǹkan aláràmọ̀ǹdà tán ṣàfitù yín nínú, tán fi tù yín lójú, kẹ́ ẹ má bàa kó tòǹdó lọ́wọ́.
Tán fi fa ojú yín mọ́ra.
Ẹ bó ló ṣe rí?
Ṣẹ̀kẹ̀ndúgbẹ̀. Ah, orí atẹ́gùn wa yìí, wọ́n ṣe ni mo tẹ̀lé làwa tó tọ́ pé làwa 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 làwa. Ọjọ́ wedding mi tí mo fẹ́ ṣe wedding, àárọ̀ ọjọ́ tí mo fẹ́ ṣe wedding báyìí náà, fún mi ní 50,000 àti màálù kan.
Irọ́ o.
Ní 2003.
Ọjọ́ àárọ̀ ọjọ́ tí màá ti lọ reception, èmi ò ti fẹ́ wọ mọ́tò Gbẹ̀ngà báyìí ni wọ́n mú dé, màálù kan àti 50,000.
Ṣé màálù kan àti 50,000 lẹ́ fi ṣe owó ọ̀yà ìjìyà gbogbo?
No, tí làwọn àtẹ̀t nìyẹn. Ṣé rí ilé ìtasọ wọn fẹ́ compensate fún kínni? Wọn compensate. Mo tún wà ministry gan, mo tún wà ministry, mo tún ṣe gbogbo ẹ̀ gan. A tún sọ pé wọ́n fún interview wa fún PAMSEC, a tún lọ bẹ̀, àmọ́ pé kò lè fún wa torí pé ìgbà tó bá yá wa ní local government tó lè ti wá ń Kwara. Even if you are pé o lè perform jù, where is the local government? So àwọn nǹkan tó yẹ ká máa tí ò yẹ kí ó máa wáyé mọ́ sí ni. Ẹ wo Anambra State níbi ìlú Governor Soludo, ọmọ PAMSEC kan bẹ wọn, ọmọ Ọ̀ṣun State ni. So a gbọ́dọ̀ máa sọ pé téèyàn bá ti tó bá merit ẹ̀, ah, ah. Àwọn kan mi wà, mò ń sọ pé tí ìjọba gan fi lè compensate pé alágbájá yìí ó ti sìn wá nípínlẹ̀ ètò gratuity gan, mò ń gbà in pieces ni, bits and pieces. Ṣó tí wàá pọ̀ jù pé àìlọ́ pé wáyé ọmọ tá a tẹ̀ tí ṣe kí ni ẹ̀yẹ ẹ̀rọ lulẹ̀ kan kó lọ fi ṣe tó fẹ́ ṣe. So government should be thinking on how to ọmọ kan ní wọn bàbá ẹnìkan ní kẹ̀kẹ́ márúwá kan, ó ní ₦4 million, ó sì dá padà. Ṣírò àwọn ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ máa fún national honour kọ́ńtẹ̀ owó lọ́ọ́ yá ẹ̀ mú ẹ̀ Bàtà èdè pé èèyàn kó 4 million, èèyàn gun ọ̀kan gun márúwá, ó di dá padà.
Níbi táyé dé yìí.
Nǹkan pè lábùjá pé ẹ jẹ́ ká fẹ́lẹ̀ national honour, but no, àwọn tó ń lọ kó billions gẹ́gẹ́ láti wá máa ṣe kí ni, láti máa kọ́ lè yàn kó billions gẹ́ kó tó máa gbé yàn lọ court lórí nǹkan míì tó ẹ kẹ́ lómi ìdánwò bójú. So society wa tó wà ní, so kò sí nǹkan kan, no compensation of any sort.
So wọn fún yín ní anything?
Ah, ṣebí mo sọ yìí, ṣé wọ́n kọ́lé fún mi, àwọn gbé mọ́tò fún mi.
Ó lágbára.
Alhaji Dan Kazeem, tí a bá sọ̀rọ̀ sọ̀rọ̀ títí, ká mọ́ gbàgbé ẹni aláfẹ́ sùn jẹ, ẹgbẹ́ FIBAN. Wọ́n dàbí ẹni pé kurukuru ti bo ẹgbẹ́ ń lójú, kò dàbí tìgbà kan mọ́.
Ẹ kurukuru ò bólójú o, ẹgbẹ́ náà dúró dáadáa. Ẹgbẹ́ dáadáa ni.
títí di sìn.
Èèyàn pé mi ò sí mbẹ̀ mọ́.
Kí ló dé?
Ọ̀dà Freelance and Independent Broadcasters Association of Nigeria, FIBAN nìyẹn. Ìyẹn ni pé bí n bá dá rédíò lẹ̀ lónìí, mi ì lè ṣe ọmọ ẹgbẹ́ yẹn mọ́. Bí n bá di general manager station mi lónìí, mi ì lè ṣẹgbẹ́ FIBAN mọ́, torí pé ó ti bí scope FIBAN, ó ní ojú ẹni tó lè ṣe. Kódà bí n bá di general manager station kan lónìí, wọ́n á ní ó ti ń gba owó oṣù bò míì, so ò lè ṣiṣẹ́, ó ti ń ṣe lábẹ́ èèyàn, ò lè ṣe FIBAN mọ́. Àwọn tá a sì ní ambition láti dá rédíò lẹ̀, láti ṣe kíni kan, láti ṣé wàá fún mi ní appointment mi sì máa mi tí máa fi ṣe mí nígbà ni. So àwa fi ní káwá tún dá mi lẹ̀ tí a lè fààyè tí ó fẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ.
Òun la fi wá dá Ambrod ńlẹ̀.
Èwo náà ń pè ní Ambrod?
Association of Nigerian Broadcasters. Ò bá jẹ́ general manager iléeṣẹ́, ò bá jẹ́ staff iléeṣẹ́, ò bá wá jẹ́ broadcaster.
Ìyẹn cut across.
Ó cut across.
Ó kó sínú tó pọ̀.
Kò limit sí freelance and independent, even if you are staff. Kò sí staff station tó lè sọ pé òun fẹ́ ṣe. So gbogbo ẹni la fi wá, but ìyẹn ò ní kí ẹgbẹ́ yẹn má dúró. O ò lè ṣe méjèèjì ni, wàá fi kan lẹ̀ fún kan. But àwọn tó wà FIBAN, bọ́n bá nìkan ṣe lónìí tó wá pè mí, màá tó pé gbogbo àwọn ọmọ tó wà mẹ́nu ṣe bí ọ̀dájú ọmọ wa náà ni. So a lè sọ pé kò dẹ̀ síbẹ̀ gbẹ́ ṣe rí ẹ lè 100% wọn ò lè kú mbẹ́ wọn ara àwọn kan táwọn mbẹ́, àwọn kan náà ló máa ṣe. So wọ́n sì ń respect mi, kí ló tún kù?
Alhaji Dan Kazeem, ẹ̀yin mà ní ẹ ṣe àgbékalẹ̀ FIBAN, ẹ̀yin àti kí ló dé tí ẹ ṣe àtúnṣe sí orúkọ yẹn tó fi ṣe pẹ́gbẹ́ mi ilẹ̀ lọ dálẹ̀?
Gbénga.
Kí ni bẹ́ẹ̀ nú ẹ̀ gangan?
Ẹgbẹ́ tí yẹn bá wà, ẹgbẹ́ tí èmi mo kọ́ lẹ́tà ní bedroom mi báyìí tí mo fi ń fọ́n káàkiri. Bedroom mi ni mo ti kọ́, tí mo kọ́. Gbẹ̀ngà wò wọ́n ẹ Akínbọ́adé Ológbòjò, gbogbo wọn wò. FIBAN tó yẹ pé tí ma sọ pé báyìí ní ká yẹ ká rìn, tí ma ní lágbájá báyìí òun ni ẹ jẹ́ kó jẹ́ president, bí ẹ bá fa lọ bọ̀ bá bọ̀ bọ̀, ibi tí mo ní lọ yìí lọ, ẹnu mi gbà. Eléyìí sọ̀rọ̀ ìjà àtúpalẹ̀ ni. Ẹnìkan wà ní Desmond Nwachukwu lórúkọ ẹ̀, ibo ni. Ọlọ́run fún ní ọgbọ́n àti òye. Mo rí i nígbà tí wọ́n dé, àwọn kan fẹ́ dù ú. Ó mú mo mú Desmond tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a jọ jẹ́ ọ̀rẹ́ àtàwọn tó nífẹ̀ẹ́ mi, ọdún 8 àfi sọ̀rọ̀, nítorí pé wọ́n mọ̀ pé torí pé mo lọ́wọ́ sí i ló fi wọlé. Ó ṣe ọdún 4 àkọ́kọ́, ó tún di ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún wá mọ̀tún náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń ṣe two times ẹ̀ àtúnkùn àkọ́kọ́ yẹn tó wọ́n ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi tí wọ́n fẹ́ àṣepọ̀ mọ́, àwọn tó yẹ pé wọ́n rí mi, wọ́n pọ́n mi lé, wọ́n ṣe fún mi ni mo mọ̀ pé ṣe bí ẹgbẹ́ ni, bí ẹgbẹ́ lè tó ni. Ó tún ṣe ọdún 8, wá ṣe ọdún 8 tán, àwa ní ká dìbò. Tí ẹ máa fẹ́ gẹ́gbẹ́ tó àwọn tá a ti filẹ̀ fọdún 8 tá a jọ sọ̀rọ̀ pọ̀, ṣáwọn nìkan náà ṣe láyé fún ni. Ẹ yẹ ká tún yiri ẹ̀ náà wo. Wọ́n wá tún ní àwọn fẹ́ fa ẹnìkan sílẹ̀. So number one, wọ́n fẹ́ fààyàn lẹ̀. Èmi wá ní as chairman board of trustees pé ìbò tẹ́ fẹ́ lọ dì í, ẹ má yẹ ká dì í. Àwọn alága state kan ìkùnsínú wà ń bẹ̀, ẹ mọ̀ ká dìbò lórí tí ò yí yẹ. Wọ́n ní wọ́n ṣà wọ́n dìbò nínú ibẹ̀ náà, ní ibi tí wọ́n ti ń ṣe kí ni, wọ́n rubbish mi ní inú ibẹ̀. Mi ò lọ o, wọ́n rubbish mo rí tape ẹ̀, wọ́n sọ pé kan kí ni kan kí ni kan kí ni kan. Ẹnìkan wá ní Ogun State wá ní ìbò tí wọ́n di o, even gan Dan Kazeem tó jẹ́ BOT lóhùn o Fọwọ́ sí.
fọwọ́ sí.
The next thing, máa rí pé lọ́ọ̀yà kọ lẹ́tà sí mi pé kí n state tí n bá fẹ́ jẹ́jọ́, kí n explain. Mi ò dáhùn. Wọ́n ṣe wàá pè mí látàgọ́ ọlọ́pàá lélẹ́wéran lábẹ́òkúta lórí ọ̀rọ̀ FIBAN. Mo ṣe wá kúrò nìbàdàn, mo lọ ṣe meeting kan nìbàdàn, mo wá lọ sí Ewéran, wọ́n wá ń mo ń kọ statement bí accused.
Ní ẹgbẹ́ tẹ́ ẹ dálẹ̀.
Alhamdulilayi. Ṣé èèyàn ti kóòtù dé sọ̀rẹ́? Kò possible. So náà wọ́n lọ pé tọ̀, ẹ jẹ́ kí tí ó ti di alágọ̀ ọlọ́pàá.
Ọlọ́pàá.
Pa. Ṣé wọn ò mọ̀ pé ó wà nínú òfin sọ̀rọ̀sọ̀rọ̀ àti pé ká má máa gbéra wa lọ sí.
Pé ká má máa gbéra- Nígbà tá a débẹ̀, wọn ní èmi ni mo sọ pé kò sí kinní kan, pé nígbà tí a wá síbi ìbò, mo sọ pé kò sí ìbò náà. Ṣé nítorí wọn torí wá láti tí wọ́n ti wá mi wá ní wá wá. But nǹkan tí Ọlọ́run fi ń pè é lórí èmi àwọn ẹ o, à ń ṣe dìsín o. Mi sọ pé torí pé wọ́n gbé mi lọ ságọ́ ọlọ́pàá pé ah, tó máa kò sí mi ìṣẹ̀lẹ̀ rẹ̀ wà ń bí òun náà máa sọ pé ah, no, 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 pé is my leader, that is my leader anytime, any moment. Ṣùgbọ́n tí èṣù bá ti fẹ́ lọ́wọ́ sí nǹkan, kò sí ní abẹ́lẹ̀ ṣe tàbá dẹ̀ fẹ́ gùn tó gbogbo ẹ̀ ó ti dàrú. Sọ́jà dúpẹ́ mo làgọ́ mọ̀ṣá àti mi mọ́lé.
Ẹ ṣeun. Lẹ́nujọ́ mẹ́ta yìí, Kíní iṣẹ́ kékeré kan ó da èmi àti Alhaji Gboyega Lawal pọ̀. Wọn ò wá mọ bí mo ṣe súnmọ́ yín sí. Wọ́n wà ń ròyìn yín, ẹ̀yin sì ń sọ̀rọ̀ látẹ̀kan, ẹ̀ dákọ̀ Gboyega Lawal. Ṣé ẹ̀ yìí sọ̀rọ̀ ẹ̀ ni?
Ìbéèrè ò tí débẹ̀, torí ẹ béèrè pé àwọn olọ̀rẹ́ mi nínú, ẹ béèrè pé àwọn olọ̀rẹ́ mi ní nínú kínní. Bí Gbóyèga bó máa sọ ní mẹ́ta lọ̀rẹ́, mẹ́ta, àbí tí àfẹ́ tí tẹ̀ bá fẹ́ ta, mẹ́ta lọ̀rẹ́: Dáńkàsí, Gbẹ̀ngà Adébóyè àtẹ̀mí, ìyẹn burú afájá. Mẹ́ta lọ̀rẹ́. Ọ̀rẹ́ mi gidi ni Gbóyèga Lawal. Ọ̀rẹ́ gidi ni, ó ju àlọ́jọ́ orí, ṣùgbọ́n ó gbà fún mi. Kódà gbà tí mo jẹ́ president, ó gbà fún mi, tí ó máa sọ pé "my president". Ọ̀rẹ́ mi gidi ni.
Alhaji, ẹ ṣe ANTP?
Ah ah, àṣeyíká tó di TAMPAN.
Ṣé ẹ rò pé nǹkan tó ṣẹlẹ̀ sí FIBAN tó fi di ibi tẹ́ ẹ lọ ń sìn náà ló ṣẹlẹ̀ sí ANTP pẹ̀lú TAMPAN báyìí?
Ẹ bóyá adájọ́ bá dájọ́ náà, case study náà máa ń ṣe, àwọn máa fi wéra in the case between so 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 and so, wá fi wéra náà ni. So kò sí ẹgbẹ́ tí ò ní sí ṣẹ́gbẹ́ tó fi ṣe ANTP ni pé wọ́n wà grounded for almost 11 to 13 years tí wọ́n lọ sí court, tí wọ́n lọ sí, tẹ́ bá lọ sí court, tẹ́ bá dẹ̀ ń bọ̀, tẹ́ lọ court, tẹ́ ń bọ̀, ṣé tí tó máa tiẹ̀ pé crisis tó bá fẹ́ ṣẹlẹ̀ pé à ń yan olórí ni, ẹ gbà fúnra yín, kò ní ju ọdún 4 lọ tí ẹ jẹ́ ó ṣe tí ó ṣe lọ́dún 4 kẹ́ wò ó bọ́dọ̀ pé náà nígbà kí wọ́n máa lọ sí court, ẹ pẹ́ ń bẹ̀. Làwọn kan tó wà rò pé ẹ wò, tábà ní ká dúró lórí ọ̀rọ̀ ANTP, ọ̀nà ANTP, ibì kan náà la wà o, ẹ yẹ ká kóra wa síbòmí, ká dá ẹgbẹ́ mi lẹ̀, ká má bàa lọ. ANTP dẹ̀ ń lọ, TAMPAN sì ń lọ, but wọ́n bára wọn ṣe. Àrí national, àrí road, àrí toan, àrí Ritian, gbogbo ẹ̀ ló wà.
Ritian.
So bọ́rọ̀ ẹgbẹ́ ṣe rí nìyẹn. Tí ẹ bá rí i pé policies, ideology yóò fẹ́ bára mu mọ́, ẹ̀dẹ̀ ẹ̀yẹ bá àti pé ibi tá a bá dé náà, àdúgbò lọ́wọ́ lọ́hùn. Ó yẹ kí bàbá sàlẹ̀ náà ni àwùlẹ̀ sọ ẹgbẹ́ kan kiri nísìnyẹn, wá meeting, wá meeting, ó yẹ kó ti dópin náà.
Ọlọ́run ọ̀jẹ́ nílọrin. Àwọn náà Àwọn náà di ANTP mú.
Bàbá nù. ANTP, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Àjọṣepọ̀ wo ló wà láàrin yín?
Ah, bí n bá pè ní ìsìn, yóò gbé. Bàbá gidi ni. Kódà tí mi bá pe Ọlọ́run jẹ́, tí a bá sọ̀rọ̀ láì lóṣù kan ní, "Ah, ah, Aláàjì ẹ̀ sì pè mí." Àgbà dáadáa ni, àgbà dáadáa tí kì í sì dalẹ̀, torí àìdálẹ̀ ohun àti aṣá olú ló fi dúró ní ANTP dòní.
N tèmi gbọ́ ni pé ANTP nípínlẹ̀ Kwara àti TAMPAN, ojú ogun gidi ni, pé torí wípé Kwara ni wọ́n ti mú ANTP dúró di bó ṣe dúró dèní.
Àsìkò yìí. Kò ṣojú ogun o, torí tá a bá ṣiṣẹ́ nǹkan ní kò tí ì ju oṣù 2 nísìnyí, gbogbo àwọn ANTP ló wá síbi Ètò tí wọ́n ṣe.
síbi ètò tó ń ṣe.
Bàbá Ọlọ́run jẹ́ tí ó ṣe kìíní jọ, I was there. Kódà àjọ àlórí platform kan tó yẹ pé àjọ márùn lọ, tó yẹ pé ọ̀nà láti fi unify gbogbo all artists pàápàá àtúnwá DNC, tó yẹ pé àfẹ́ mọ̀ pé bóyá NTP ní ẹni, ANTP ní ẹni, TAMPAN ní ẹni, tó yẹ pé àfẹ́ òpè tọ̀ ẹ̀ ṣáà yẹ ká wà lójú kẹ́ mọ́ ká bá a ṣùtà.
Ṣe fún ìpínlẹ̀ Kwara nìkan àbí gbogbo òṣèré pátá?
Kwara. Kwara.
Kwara nìkan.
Torí wọn tí ṣe pé ká máa dúpẹ́, ẹ yẹ kí kálukú mú pinlẹ̀.
Alhaji, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ṣàrínú àwọn ọmọ tẹ́ ẹ fọ̀nà hàn, tẹ́ ẹ gbẹ́lẹ́yìn, tó wá kọ̀yìn sí yín?
Ṣe tó kẹ̀yìn sí mi? Ṣé mo sọ̀kan nísìn? Ṣé kò kẹ̀yìn sí mi ni? Àmọ́ lónìí, ọmọ tí mo sọ lẹ́nu mi sọ délẹ̀ ni. Ó wá tó wá padà ké bá mi pé, "Ah, Aláàjì, mi tẹ̀ mọ́ orú ìjọba tó ń ṣe." Mo ní lóde ó ní kódà kọ́ mọ́ lè fi kọ́ Mẹ́ka lọ òun, kọ́ mọ́ lè fi kíni kan mi náà. Àdúrà tó ṣe gbà ọmọ ni o. Àdúrà tó ṣe ni pé Dankasim kó kú omi, wọ́n sì gbé. So ó máa rí bẹ́ẹ̀. Ẹ fẹ́ lómi, ẹ gbélé yín, ẹ gẹ́gẹ́ yóò sì kẹ̀yìn sí yín. Kò dín dandan pé gbogbo tẹ́ bá lọ gbọ́dọ̀ lọ, but àwọn ọmọ àti ẹni tí àjọ sí lójú kan, gbogbo wọn pátá, kò sẹ́ni tí mo pè tí ò ní jẹ́ mi. Kódà ká mọ̀ sínú ẹgbẹ́ kan, kò sẹ́ni tí mo pè wọ́n á jẹ́ mi ni pé kì í ṣe bàbá la kọ́kọ́ mọ̀ kó tó dọ̀rọ̀ ẹgbẹ́ o. Dẹ́n kò wá ní dá kí bàbá náà sọ pé, ah, gbogbo mi tó ń bá ń lọ náà, gbogbo ọmọ tó ń bá kó lọ náà torí ó lè dọ̀la kí ìkan tó ń ṣẹ́jú kan lámọ̀ pé, ah, bàbá mi lélẹ̀. Kò sì sí Kódà bí mi ọmọ mi ò sí nínú ẹgbẹ́ tó máa fẹ́ sọ̀rọ̀ mi nínú ẹgbẹ́ tí wọ́n ń ṣe, tó fẹ́ sọ láburú, yóò sọ pé láíláíláí tó pé bàbá ò sí mi yẹn pé ká máa sọ̀rọ̀ wọn o. Mo rá àwọn ọmọ ogun àwọn ọmọ tó wà lẹ́yìn mi o.
Ẹ Alhaji Dan Kazeem, mo gbọ́ pé ètò ìdìbò TAMPAN tó ń bọ̀ lọ́nà, ó wù ẹ̀yin náà kẹ́yìn náà di ààrẹ ẹgbẹ́ TAMPAN, ṣé lóòótọ́ ni?
Ó wù èmi láti di ààrẹ. Àwọn èèyàn wá bá mi, wọ́n wá láti Èkó, láti Ìbàdàn, wọ́n wá pé kò sì yẹ kí n ṣe pé alápàbí kan ló yẹ káàrẹ̀ ti máa wá. Wọ́n ti wá ń bá mi o, ṣùgbọ́n mi ti gẹ́ anybody ní o, torí ọ̀rọ̀ ẹgbẹ́ ńgbà míì máa jẹ́ lọ́mọ owó ẹ̀yẹn ni o. Wọ́n lè fẹ́ fọgbọ́n gbọ́ tẹnu ẹ pé àwọn náà lọ gbá òjò jẹ́ lọ bálágbájá. Kódà ká tó wọ bí níbi táwọn lẹ́ẹ̀kan, ìkan náà tó fẹ́ gbàpò tí ààrẹ ti pè mí, bí òun náà ti ń gbọ́ ni pé ó ti pè mí pé mo kàn ní kí n kí náà ni o, pé ambition mi ṣì wà o. So.
Ẹ ká wá ní ó padà wu ẹ̀yin náà, ṣé ẹ̀yin náà wá pé ẹni ń padà ní pé tọ̀ tó wí o, á padà jọ lọ dùn ní àbí báwo?
Ṣé mo jẹ ní o ni? Ó ní ambition tó ní òun ò tí padà. Mo ní o, ṣé mo ní mo fẹ́ support ẹ ni? Ṣé tó wá bá mi pé support mi ni? Èmi ò kò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n níbi tá a bá dé yìí, mi ò rò pé mo tún lè ṣe gbogbo wàhálà yẹn mọ́. Èèyàn lè ní àlàáfíà kó tó máa wá fíafíà kiri. So ẹ jẹ́ káwọn míì náà, àwọn ọ̀dọ́ kan kan gòkè.
Kan dìde.
Wọ́n bá mi, but mi ò ṣe.
Alhaji, àkíyèsí tí àwọn èèyàn ṣe nípa personality yín àti di tíátà àti di ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ má tètè kọ́ ọmọ eke mára, ṣe ṣiṣẹ́ àṣírí kan débẹ̀ ni?
Ṣé àṣírí tún lè léyìn?
Ah.
Mo mọ bí mo ṣe gòkè ni, mo mọ bí mo ṣe gòkè. Ṣe rí ntí mi ò wà má yà jù láyé, owó ni. Àṣírí bíbò ni mo ń tọrọ lọ́wọ́ lọ́wọ́ táṣì má ti ń bò. Ṣe rí àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lábẹ́ mi, àwọn lọ̀rẹ́ mi o. Ẹ wá àwọn tá a jọ wáyé, wọ́n kọ́ṣẹ́ lábẹ́ mi ni o. Mo sì mú wá ń dún wọn pé ẹ̀yin náà wàá tún ní wàá ní experience. Bí n bá fẹ́ lọ ṣe fàájì, àwọn náà lẹ́rìí pẹ̀lú mi o. Mo ní àwọn ọ̀rẹ́ o, mo ní àwọn ọ̀rẹ́ tó dá, ọ̀rẹ́ Razak Ọlákọ̀gùdù, best friend mi ní àwọn Kọ́lá Rájí, Kọ́lá dára, àwọn ọ̀rẹ́ mi ni, ṣùgbọ́n àlè mọ́ra lóṣù kan, torí pé èmi àwọn ọmọ wọ̀nyí la ríra ní everyday. Then nípa ṣẹ́rí tá à ń pè ní mentorship, kì í ṣe class nìkan, kì í ṣe pé bàbá yìí eléyìí tí wọ́n wá tẹ̀lé mi náà, mentorship, wọ́n tún ti ń kọ́ àwọn nǹkan kan bíi bẹ́ẹ̀, your style of asking questions, wọ́n tún ti kọ́ kí wọ́n á ní kàn jókòó lé pé mo fẹ́ lọ ṣe nìkan, wọ́n ní mọ̀ pa ẹ̀ o. So gbogbo àwọn ọmọ yẹn tí má ti rí wọn, ìdùnnú mi ni, torí pé mo rí wọn, ọjọ́ ọ̀la mi ni mo ń wò. Tó bá yá ń sàn, àwọn ọmọ yẹn náà ni yóò máa gorí afẹ́fẹ́ kiri. Mo wá ẹni tí mo goodwill ni ló jẹ mí lógún jù, kí n sọ pé kí n tẹ̀ wá ti dìbò, báwo ni lọ bá mi bá kíní kan, lọ bá mi bá Ṣadé the First pé Dàpọ̀ aṣọ látọ̀dọ̀ Dan Kazeem òtítọ́ kọ́ńtà ẹ Dan Kazeem mo tí mo tọrọ láyé mi nìyẹn. Then ǹjẹ́ amẹni tó ń ṣàánú ẹni lọ́la? Ǹjẹ́ amẹni tó ń ṣàánú ẹni lọ́jọ́ ọ̀la? Àjùmọ̀bí yóò kan tánú.
Ẹni Ọlọ́run.
Ǹjẹ́ amẹni tí ó ń ṣàánú àwọn ọmọ, ǹjẹ́ amẹni tó gbò sókè? Mọ̀ṣẹ́ wa ni bẹ́ẹ̀ bá dé ọ́fíìsì mi dàgbà míì, 10, 12 wà ń bẹ́ẹ̀ ni àjọ máa ṣe eré pọ̀ bí pé ẹgbẹ́ ni wá ni. That is my style. Mi ò dẹ̀ kọ́ṣẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ mi rí. Tó bá ti gba form, tó gba ID card, mi gba owó. I don't charge.
Tó bá ti gba fọ́ọ̀mù, tó gba ID card.
tó ti san ID card, Mi gba owó. Bóyá tó bá fẹ́ lọ o, bóyá ó kàn fẹ́ sọ pé òun fẹ́ ṣe ayẹyẹ pé ọ̀gá o, ẹ gba ẹlẹ́rìí dòdò, ẹ gba kíní kan, because májẹ̀mú tí mo bọ́ lọ́nà dáná ni pé knowledge tó lọ́n fún mi, mo fẹ́ impact ẹ̀ fún àwọn èèyàn. That is why I'm proud today in Kwara State, kí n bu kéré, 80% of all presenters, they pass through me. Èyí tí o bá pass through me, àwọn ọmọ tí mo kọ́ṣẹ́ náà tún ti ń kọ́ yàn ṣẹ́, àwọn ọmọ ọmọ mi tún ti ń kọ́ yàn ṣẹ́. So third generation, ẹ wo fìlà tí obìnrin dé nsìn, Dan Kazeem younger generation yẹn mi pé Ó tún ní àwọn kan tó wà lókè ẹ̀.
DYG.
Young generation wà.
DYG. Ó wà.
Younger.
Dan Kazeem Legend Club, wọ́n wà, wọ́n ní pèdépèdé bẹ́ẹ̀, torí pé bọ́n ṣe ń kóra wọn sí ni. So that is how to unify pé tí wọ́n pè ní ìrẹ́pọ̀ kan mọ́. Wọ́n á wá I lecture, wọ́n wá, wọ́n gba lecture tí wọ́n á gbéwèé wá tá máa wíyá let us do this, bọ́n ṣe ẹ lọ listen to programs kan, wíyá criticize program yìí, kí ló ṣẹlẹ̀, criticize ilé, kí ló ṣẹlẹ̀. That's learning. So kì í ṣe pé bóyá kí n kàn kó, kí n kó báàgì, bóyá kan máa tẹ̀lé pé ọ̀gá nìyẹn. Ọ̀gá tó ń tẹ̀lé, kí nípa tí orí lára ọ̀gá yẹn? Because some people are just interested in gbé báàgì tẹ̀lé mi kán lè sọ pé ọmọ ọ̀gá, ọmọ ọ̀gá ni, tí ó sì kàn mí látẹnu. I don't do it.
Alhaji Dan Kazeem, gẹ́gẹ́ bí iṣẹ́ tíátà ṣe ń lọ pẹ̀lú àwọn obìnrin nínú iṣẹ́ tíátà, ṣé lè jẹ́ kọ́mọ yín ọkùnrin mú òṣèré tíátà tó jóbìnrin tó ti lórúkọ wálé pé òun fẹ́ fi ṣàyà?
Ah, ó tẹ̀ ti bọ̀, àwọn méjì ti lè náà ti níyàwó.
Ọmọ ọmọ ńkọ́ tó bá mú dé?
Ìyàwó tẹ èwo ọmọ ọmọ ẹ tó bá lọ fẹ́ mú ní tíátà.
Tó jẹ́ tó ti lórúkọ nídìí iṣẹ́ tíátà, tó jóbìnrin, pẹ̀lú oríṣiríṣi atótónu, awuyewuye tá à ń gbọ́.
Gbogbo náà kọ́ ló bàjẹ́, gbogbo wọn náà kọ́ gbà mí gan-an ẹ̀ scandal ìkápúrọ́mọ̀ nípọ̀ nu wọn, kápúrọ́mọ̀ nípọ̀ nu wọn, èèyàn náà ni wọn. Ẹgbẹ́ onírú ẹgbẹ́ láta náà, irú wọn náà wà ń bẹ́ẹ̀, torí pé wọn lórúkọ là ṣe mọ́. Àwọn tó ń ṣèbàjẹ́ nínú ẹgbẹ́ àwọn ọlọ́jà tí ṣe ẹgbẹ́ àwọn tó ń ta kíní wọ́n wà, but because they are prominent ló fi hàn pé ah, lágbáyà lágbáyà, àwọn táwọn míì ń ṣe ojú tí wọ́n lọ, ojú tí wọ́n lọ.
Ẹ Báràká sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo wò lórí social media.
Èmi náà wò tó lóun lè gbà Bẹ́ẹ̀ ni.
Ó fi àwọn nǹkan kan ṣe àpèjúwe àwọn obìnrin tó ń ṣe tíátà.
Àwọn marketer ní mú wọn lánàá pé oúnjẹ àwọn marketer ní wọ́n.
àwọn director, oúnjẹ Àwọn kinní kan, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà nínú iṣẹ́ yìí, kí lẹ ṣe sí i? Torí ó jẹ́ ní tí kò ní Ah, èdè ìdọ̀tí ni, èdè àbùkù, èdè tó bu òun gangan tó ń sọ̀rọ̀ kù ni.
Èdè ìdọ̀tí ni.
Ẹ tọ́, ìbéèrè dáadáa náà lẹ béèrè. Ṣe rí ní tí kálukú bá bá wa òní ò rí o. Ẹlòmíín wá síṣẹ́ tíátà láti tara ẹ̀ ni. Ẹlòmíín ni wọ́n wá pé yes, I want to market myself. Ẹlòmíín dẹ̀ wá ṣe iṣẹ́ yìí. Mi ò fẹ́ bá dárúkọ ní ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn ọ̀dọ́ pé láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ti dókè wọn ẹ lè rí ẹnìkan tó ń bá dọ̀rẹ́ tó wà ní tíátà tó máa ṣe wọn á ṣe síta àrí wọn. Àtẹ̀wé tó yẹ pé wọ́n ṣe wọbẹ̀ tẹ́ bá wà lókè yọba ẹ̀ ti rí kàyẹ̀ bí mẹ́rin, márùn, mẹ́fà ní location kan náà, torí tó ń bá wa bẹ̀ nìyẹn. Irú wọn sì ní kìíní kìí lórúkọ, torí ibi tó wáyé kùdíẹ̀ kan ti ṣe wọ́n lè wá ní àṣìlágbájá àti lágbájá ti lò, tí lágbájá ti rún, tí lágbájá ti kán ẹ̀nẹ̀ náà ìyàwó ti bá ti jẹ́ nìyẹn. So ẹni tó bá ti ń fi ara ẹ̀ tajà kì í ní value mọ́, yóò wọ demurrage last ni. So
Ẹ àmọ́rú wọn a máa sáré fẹ́ tètè jẹ lọ ju ẹni tó bá ń ṣe jẹ̀lẹ́ńkẹ́.
Àtúbọ̀tán lójú, àtúbọ̀tán, ọba àjọkẹ́ ayé.
Àṣàkẹ́ ọ̀run. Ah, ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, ọ̀rọ̀ ni a ti gbọ́ yìí láti ẹnu Alhaji Abdulfatai Adeniyi Dan Kazeem. Ah, kò sí ẹni tó ń gbé ìpínlẹ̀ Kwara, ẹ tiẹ̀ jẹ́ kí n kó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà níbí àti pàápàá jùlọ gbogbo àwọn orílẹ̀‐èdè tẹ́ tí ń wò wá káàkiri, ẹ ó kọ yẹn àní dá kọ́mọ́dún létí, torí tá a bá perí àparò ajáko. Alhaji Abdulfatai Dan Kazeem, abáporí Olúkòyí, ohun àrá ní fi jẹ́ báńrẹ́ lẹ́kọ̀ọ́ yìí, àgbúrò bẹ̀rù ogun. Tá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà lẹ́ẹ̀kan sí akínpé ẹkú ohun.
Ṣe wọ.
Kí bàbá ọmọ jẹ́ bàbá, kọ́lọ́hún kó jọ kó jẹ́ kí kárí yín pẹ́.
Àmín, àmín, àmín.
Ẹ tí ẹ bá wá pẹ́ yẹn, má jẹ́ kẹ́ ẹ fa ìsàn lògbà. Ọlọ́run ọba tí ò jẹ́ kí káàbà owó, ẹ̀yin náà ò ní wó lulẹ̀ bí ògiri. Ẹ ó dùn mọ́ wa pé ẹ grace set wa ilé ní. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń gbádùn ètò yìí tí Aláàjì ń sọ̀rọ̀ tó ń dùn mọ́ yín, tá à ń tàkó tó béèrè sọ́dọ̀ wọn tí ń bọ́ sí rẹ́gí, ẹ má fi wálé, Ọlọ́run ní fẹ̀yìn náà sílẹ̀ o.
Àṣẹ.
Ìkànnì Drive TV yìí, pàápàá jùlọ Ohun Ojú ń Rí podcast yìí, ẹ máa bá wa share rẹ̀, ẹ kọ́kọ́ subscribe ná, ẹ kẹ́ ẹ jẹ́ ọ̀kan nínú àwọn oníbàárà wa, ẹ like, ẹ comment, kí àwa méjèèjì nígun méjèèjì ká máa bára wa ṣe, ẹ kí orí ó bọ́rùn ṣe, kó dèèyàn àtàtà tigi tọ̀pẹ̀ wọ́n bá gbó ṣe kó dìgbẹ́.
Kọ́lọ̀ nǹkan mọ́ fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ títí ìgbà míì tá a tún mọ́ padà gbóhùn ara wa, tá a gan ní ara wa ká tó mọ́ lọ, ìyálòde.
Alhaji Dan Kazeem, Ní iléeṣẹ́ wa ń bí, a máa ń pe ohun tó wà lọ́wọ́ mi ní ohun ojúbà tí ò gbọ́dọ̀ bọ́.
Naam. Ojúbà.
Ẹ á fẹ́ kí ẹ máa bá wa ṣe àmúlò àwọn nǹkan tó wà nínú rẹ̀ lóòrèkóòrè. Bí Ọlọ́run ṣe ní kó mọ ní ìsinú nígbà míì tá a bá gbé yín padà wá báyìí, a máa park mọ́tò síta tá a máa fi ṣe package fún yín ni.
Àbí o.
Àmọ́ ohun tẹ́ ẹ tó, a sì mọ ohun tí ó tọ́ sí yín. Àmọ́ wọ́n ní kinní kan ní sọ yí pé kò tó kò tó
àgbàlagbà.
Kò tó nǹkan ní sọ ní dáhùn.
Iléeṣẹ́ Drive TV. À ń fi ẹ̀bùn kékeré yìí fún yín.
Ẹ ṣeun, mo ṣèlérí pé màá ṣe àmúlò tó wà nú ẹ o. Ẹ ṣe púpọ̀.
Tọ́, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Adẹ́dá, ọba tó fún wa ní ọ̀rọ̀ sọ látòórọ̀, tó sì ṣàánú wa ní gbogbo ọ̀nà. Orúkọ tèmi ò yí padà gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín. Èmi ni olóyè àgbà nílé Àjáàwá, Olúwatósìn ọmọ ọmọ Àjàdí lèmi jẹ́. Èmi ni ìyálóde Àjáàwá o. Wọn á máa pè mí ní ìyá Fáṣọlá, àwọn míì á máa pè mí lẹ́bó ni. Bí mo ṣe sọ fún yín, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Àjọ láṣẹ pẹ́pẹ́pẹ́ láṣẹ Èdùmàrè. Ẹni tó bá tún wù yín pé ká gbé wá, ẹ̀yin ẹ lọ sọ́ndà comment section, ẹ kàn kọ orúkọ ẹni náà, àwọn ìbéèrè tẹ́ ẹ bá ní fúnrú ẹni bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ níbi bẹ́ẹ̀, yóò sì dára fún wa. Ire o, ire kàǹkà.
Tán, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìyálòde Àjáwà, Ẹ̀bọ́nì, ìyá Fáṣọlá, mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lájí Sanusi àti gbogbo àwọn tí a lè rí àwọn tó yẹ pé wọ́n gbà sáfẹ́. Àgìdá yóò máa jẹ́ o.
Àṣẹ.
Ẹ̀ ní ṣiṣẹ́ o.
Àṣẹ.
Iléeṣẹ́ náà yóò mọ gòkè sí ni o.
Àṣẹ.
Lóko tọ́lọ́hún, àárẹ̀ yẹn àtọ́lọ́hún ọba náà kò ní wá dàrú.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin olùwòran wa náà, ojú tẹ̀ fún wa náà kò ní fọ́ lóko tọ́lọ́hún.
Àmín.
Gbẹ́bẹ̀ ṣe gbọ́ Drive TV, ẹ lọ subscribe. Gbogbo ètò tó bá wà ń bẹ̀, ẹ máa wò ó, kẹ́ like, ẹ tún máa comment. Drive TV, ohun ojú.
Ojú ń rí. Ẹ ṣe adúpẹ́. Ìlú ló ní ìdùnnú, ilé onídùnnú làá sì bá a. Kò ní jù báyìí lọ lórí ètò wa tí a pè ní Ohun Ojú ń Rí podcast Drive TV ni. Bí ẹ ṣe jẹ́ followers wa yìí, kọ́lọ́n kó bá a dúró ti ẹ̀yin náà.
Àmín.
Kò ní pẹ́, kò ní jìnnà, á mú àlejò pàtàkì míì wá. Bí ìyálòde ṣe sọ, bóyá òṣèré ni, bóyá agbóhùnsáfẹ́fẹ́ ni, bóyá akọ̀ròyìn ni, èyíkéyìí tó bá tún jẹ yín lọ́kàn, ẹ̀yin ẹ ṣá sí wa. Ó bá ti ń ṣáná lọ́dọ̀ wa, àwọn ò gbé wọn wá ní wẹ̀lẹ̀mù. Títí ìgbà míì tá a máa gbóhùn ara wa, Bọ́lájí Sànúsí ló kọ́ tèmi. Ẹ kú kalẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.